Wọ́n ń béèrè lọ́wọ́ èmi pé ṣé tí ìwọ bá fẹ́yàwó mi, ṣé mi ò ní bínú? Má dánwò, torí pé tó bá dánwò, wà dán tán.
Kí ló dé o gbé akọ ọ̀bẹ́pẹ sínú ilé látijọ́ yìí? Kò sábíàmọ́, kò yé, kò pa, ó ń jẹun sí ẹ lọ́rùn sáá. Mo dẹ̀ sọ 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 fún èmi tí mo bí ẹ, oní òsọ̀rọ̀ ń bẹ̀.
Ṣé tí mo bá fún ẹ left, orí àmà ejaculate respect àtàtà ni. Kọ́mọ yẹ ọ̀gá kó kúrò wájú mi. Gbàtọ̀ pa kúkúrú aṣọ fẹ́ nà mí.
Ìwọ̀n ni ó ń gbóná mọ́ láìṣọ́ka o. Bí èèyàn bá sì yòókù rorò jù, wọ́n máa ń mú ní lájẹ ni.
Ó tẹ́ mi lọ́rùn ẹ bẹ́ẹ̀ ni sẹ́rọ́rì tàbí tá a dé yìí, gbogbo orúkọ tó bá pè mí pátá ni mo jẹ́.
Mo ti rí nǹkan tí mo fọwọ́ gbà, má lọ dánwò níta. Àti fẹ́ wèrè níyàwó máa ṣòro. Àti ilé ìdáná ló burú. Mami, ẹ wo, see, maybe you don't understand and I need to make you understand. Marriage is marriage.
Sórí ìyàwó tó bá ṣàbíamọ lèèyàn máa ń manage. Èyí tí ò bá ṣàbíamọ nínú ilé èèyàn, kó tètè lọ tèfètèfè kọ́ lọ́mọ kó wọlé wá ni.
Ó ṣẹ̀bi èmi náà, kó lè wù mí kí n má ṣàbíamọ.
Tí n bá fóbìnrin mi ilé tí ò bá tètè bímọ ńkọ́?
Wàá dẹ̀ gbìyànjú ẹ̀ wò ná. Tó o bá lè fẹ́ wọlé ńsìn, wàá dẹ̀ fẹ́ síta.
Ṣé wá rí àgbẹ̀ tó gbinṣu, tó gbin ìrèké, tó tún gbin ẹ̀wà, kò túmọ̀ sí pé tó bá gbìn wọn lásìkò kan náà, gbogbo wọn máa jáde lásìkò kan náà.
Happiness is the paramount of every home. Tí ò bá sí happiness, ìfẹ́ yẹn máa ṣá. Àǹkídẹ̀ ni wọ́n pè ní happiness. Ọmọ.
Adétọ́lá gbà láti fẹ́ ìyàwó mi.
Wọ́n mú ọ̀tá ẹ̀ wá bẹ́ẹ̀ olóògbà, tí wọ́n bá mú ẹ lọ bẹ ọ̀tá ẹ̀, kí ló fẹ́ ṣe?
Ẹ wá gbọ́n aṣọ yìí wọ́n mo fọlọ́n búra sí irun àwọn jọ́dọ̀sì tí wọ́n máa fi sáwọn ara òkú yẹn. Kí ni irun?
Ẹjọ́ obìnrin míì tí n bá fẹ́ lé, tí n bá fọ́bìnrin yẹn tí ò bá lóyún dè pópó máa bímọ ńkọ́?
Kò ṣe ní bímọ. Nígbà tí ìṣe ìsọ àgàn ló ti fẹ́ lọ máa fẹ́yàwó, ó máa bímọ dandan ni.
Yẹ yẹ, kí ló ṣe kọ́ mi? Ó yẹ kí n fúnra mi hàn olórí burúkú yìí. Wo kò kí n ṣe ìwọ ni mo respect o. Kí ni tó gbé sínú yìí? Òun ni mo respect. Ká ní kí n ṣe bẹ́ẹ̀, máa bá yé ìyá lọ́jà ẹ̀jẹ̀.
Kí ló fẹ́ ṣe? Kí ni Dáúdà fẹ́ dà? Kí ló ní tó lè ṣe tó ṣe látijọ́ ìdílé? Òye ò pa. Mi ò rí ẹ bá wí náà, ẹni tí ò ní irú ẹni kò lè mọ iye ẹni.
Jọ tó bá jẹ́ pé wọ́n ló bí mi, tí mo ṣe dàgbà tó yìí, tí mo tó gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ yìí, wàá dẹ̀ lajú ẹ̀ sílẹ̀ kí tẹ̀lùbọ́ kò wọ́ ẹ́, wàá sọ̀rọ̀ mi di ejò tó kọjá lórí àpáta tí ò ní pa.
So I am the problem. Èmi ni problem àbí? Èmi ni mi ò jẹ́ ká lọ́mọ bí. So èmi ló ń kẹ́mi kọjá lórí àpáta kẹ́mi má nípa àbí?
Coming soon on Okiki Premium TV.
Máa sálọ, máa sálọ, ó ti máa ti parí parí, máa sálọ, máa sálọ, máa sálọ, máa sálọ.
Bàbá Bọ́ládé, ó yẹ ká Dékúnlé ẹni. Bìrè dúró sójúde, ká sáré kó wọlé ẹni. Bàbá Bọ́ládé, bìrè bá wọlé àdé akúnlé ẹni. Orí bá mi ṣe ire ayọ̀ mi kó má ṣe nù mí. Life is a drama, bàkúté ọlọ́dẹ lè máa já. Àgbòlẹ̀ lè jágbe mọ́, kò sẹ́ni fẹ́ alẹ́ máa já. Ìwọ ojú mi, èmi ojú ẹ ò dífá fún pẹ̀ntúkà. Bó bá lè pàkúrọ̀ lójúgun ò bá rántí ọmọ. Koríko, koríko, koríko tẹ́rìn bá ti tẹ̀yẹ ò tún gbé rí mọ́.
Ìdẹ́ ìbá kọ́dá tó dá tiẹ̀ sórí ewé, ìbá ṣẹ̀dá tó dá tiẹ̀ sílẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, ìbá tètè kọ́dá yìí tó dá tiẹ̀ sórí òfurufú jágàdo. Ẹ̀rọ náà tààràtà tí babaláwo mi fi ń ṣe ẹnu rere kífà ni. Wọ́n á ní ọ̀ràn kú, ọ̀ràn san, ọ̀ràn sí rànràn ìwọlẹ̀. Orógbó wọn ló dáràn láàfin, ó ní lóòótọ́ lòún dà. Ǹjẹ́ ìwọ orógbó kí ló fi tán? Ó lóun ò ní fi nǹkan kan tán. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi gbé tò yìí lákòókò yìí, ẹ ní fowó tánràn nílé ayé yín. Ọ̀ràn kú, ọ̀ràn san, ọ̀ràn sí rànràn ìwọlẹ̀, àpọ̀n ọ̀yẹ̀kú wọn ló dáràn láàfin, ó ní lóòótọ́ lòún dà. Ǹjẹ́ ìwọ àpọ̀n ọ̀yẹ̀kú kí ló fi tán? Ó lóun ò ní fi nǹkan kan tán. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Òbìrí Láyé, ẹ ní fẹ̀mí yín tánràn nílé ayé. Mo kí yín níbikíbi tí atẹ́gùn ètò àti ìkànnì bá ń fẹ́ dé wípé àkú àtàárọ̀, ṣe dáadáa mọ̀ bá yín. Ètò tá a pè ní Òbìrí Láyé lẹ̀ ń gbọ́. Ayé, ilé ayé yìí ògùn ni, dúníyàn yìí ìjàngbọ̀n, tó o bá ráyé kó o sáfáyé o. Àdúrà mi ni wípé Elédùmarè ò ní sọ gbogbo wa sí kọ̀rọ̀ ayé. Mo kí ń tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí ń tológun tológun, mo kí ń mọ̀ràn àwísẹ̀, mo kí ń mòró ntẹ́lẹ̀, mo kí ń lọ́gbọ̀ngàn tí mo yẹrin fọn. Ayé tó tó, ayé àkámọ́ra. Ọ̀rẹ́jà ṣe báyìí. Ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè tẹ́gbọ́ lákòókò tá a wà yìí lórí ètò Òbìrí Láyé. Á su ọlọ́gbọ́n kọ́, yóò sì tún sọ àṣìírè kọ́. Ìdí abá ni wípé àwọn tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí gangan gangan, wọ́n láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa gbọ́ ètò yìí. Ọgbọ́n ọgbọ́n ni lohun gbogbo ń kọ́ ni o. Òun tá a bá ń gbọ́ lórí ètò tàbí lórí rédíò, ẹ̀dá máa fi sọ́wọ́ àlàáfíà ká máa fi ṣe òdiwọ̀n ayé wa ni. Ẹ gbọ́, kí ló dé tá à ń nira wa lára? Ta ló ń lẹ́nìkan lára? Ta ni wọ́n ń ni lára? Ẹ farabalẹ̀ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa gbọ́ mi. Mi ní da yín lágara. Àmọ́ ká tó máa tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè lónìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ kàn sí ẹ̀ka ìtajà wa torí pé Akilapa and Sons Auto Workshop Limited, eléyìí tí wọ́n wà ní iwájú Government Secretariat lábẹ́rẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n so onígbọ̀wọ́ abala àkọ́kọ́ yìí. Ẹ jẹ́ ká farabalẹ̀ kọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí sílẹ̀ torí pé táyà tó jẹ́ ojúlówó ní tuntun tuntun, gbogbo èyíkéyìí ọkọ̀ tẹ́ ẹ bá ń lò, àwọn ní kẹ́ ẹ kàn sí 08035647729. Lẹ́ẹ̀kan sí, iléeṣẹ́ Akilapa, ẹ pè wọ́n sórí 08035647729 fún ojúlówó táyà tẹ́ ẹ bá fẹ́ rà tó jẹ́ tuntun ṣàrà. Ẹ já lọ sódì kejì ká gbọ́ fọ́nrán wọn. Ẹ kú kalẹ̀.
Dáàbò orí.
Hello, MD.
Ẹ sọ pé máa rí mi kẹ́ tó kúrò lọ́fíìsì ni náà.
Ah, you are right, ma, ẹ má bínú. Àwọn calls tí mò ń receive nígbà mo parí program yẹn, òun ló jẹ́ kí n wà overwhelmed.
Báwo wá ní arrangement fún meeting ọ̀la?
Yes, a ti send WhatsApp messages sí everybody, so wọ́n láwọn máa wà ńbẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ rí wípé ẹ tètè dé ká lè jọ sọ̀rọ̀ kí meeting tó bẹ̀rẹ̀ lọ́la torí ẹ̀yin nìkan náà ni mo.
MD, aṣèwájẹ́ mi nìkan ládùúrà àwa freelance presenters tẹ́ ẹ ní níbẹ̀ yẹn.
Mo mọ nǹkan tí mò ń sọ o. Ẹ̀yin ẹ ṣáà rí pé ẹ tètè dé.
Ẹ Ọlọ́run máa jẹ́ kó ṣeé ṣe.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó ṣeé ṣe.
Ọlọ́run ọba tèmi ń sìn o, kò ní jẹ́ kó ṣeé ṣe o. Kó tiẹ̀ lè ṣeé ṣe ni.
Ọpẹ́yẹmí, what's going on?
Ńgbọ́ Ọlọ́run máa jẹ́ kó ṣeé ṣe. O ò lè jẹ́ kó ṣeé ṣe, kó lè ṣeé ṣe. Torí ò sí nídìí ààbò sí. O ò ní jẹ́ kó ṣeé ṣe. Má jẹ́ ó ṣeé ṣe o, mo fi Jésù bẹ̀ Ọlọ́run.
Ọpẹ́yẹmí, ṣé òun eavesdrop fún conversation mi lórí fóònù?
Kí ló mean?
Nǹkan tí mo ń sọ ló ń attack mi lé lórí.
Ẹ now, so ṣé mo hide ẹ ni?
Can't I make call in my home again?
I don't understand. Kí ni wọ́n sọ pé kò ṣeé ṣe?
Ṣebí meeting ta ní lọ́la pẹ̀lú MD ibi tí mo ti ń ṣètò ni.
Ìwọ àti ta ni? Ta lẹni tó wà lórí kọ́ tó bá sọ̀rọ̀?
MD ni.
MD.
Yeah.
Jọ̀tún Ọlọ́run, abbreviation yẹn kí ni fún mi nìyẹn?
Managing director ibi tí mo ti ń ṣiṣẹ́.
M stand fún managing.
Yeah.
D stand fún.
Director.
Irọ́ ló pa.
Ọpẹ́yẹmí.
Ẹ yé gbé wa gẹṣin, àti mọ àwa àti mọ gbogbo code tẹ máa ń lò. Mo rí kí ló fi save ẹ̀?
MD of course.
M àti D nìkan.
Yeah.
M stand fún my, D stand fún dear, my dear, nǹkan tó mean nìyẹn. Má gbé- Kí ni?
Ọpẹ́yẹmí. Ọmọ chairman náà máa fi ṣe MD station tí mo ti ń ṣètò.
Ooo, mi máa mọ àfìgbà tẹ sọ́nsìn yìí o.
Okay, hold on.
Àwa ò mọ o.
Hold on.
Má pẹ́ anybody omi òbí rẹ jọ o.
Hello ma.
Hello sir.
Can you see?
So.
Ṣé kò ṣe MD ló gbọ́ fún Ìsẹ̀yìn?
So.
Ṣé ó máa dẹ́pẹ́ ẹni tí mò ń date ló máa lo ẹ̀ ló sà fún mi?
Ah! Oh my God. Ó ti ní gbẹ̀wò dání. Àwọn ẹgbà mi, ṣáà kí n máa wọnú fíìmù ni. Scope ni. Scope ni. Ṣé kò mọ̀ pé ṣó mọ̀ pé lè lò wà bí kò mọ̀?
Àti bọ́ mọ̀ pé mo ti ṣiṣẹ́ lénìí.
A sọ pé sáà kí ló ṣẹlẹ̀? Ó lè pè ń grandpa gan tó bá wù ú. Kí ló ṣẹlẹ̀? Gbogbo ojú ẹ̀ làwa ti mọ̀. À ń rí kà, à ń rí wò, à rí gbogbo ẹ̀, àmọ́ wọn gbogbo ẹ̀, kí ló máa sọ?
Ó ń gbẹ́mìí mi gbóná o.
Obìnrin alákàdá ṣọ́ra kó má ṣe ra rẹ̀. Bàbá tilẹ̀ jowó lájẹjù.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ tí Ọlọ́run má bínú o. Àwọn online customers yẹn ni mò ń sáré attend sí. Àwọn yẹn wọ́n ṣòro, wọn dàbí walk-in customers. You need láti really convince wọn. Do you understand?
Ìyàwó ọ̀sìn kì í sún wọn lọ dẹ̀dẹ̀ ọkọ ní wọ́n wí.
Má bínú
Bó bá ti ń jowó lájẹjù bí òun para ẹ̀ àpọ̀kọ́.
Wọ́n yẹn ti tún pè mí fún ẹ Tún pè mí, kí sáré gbé. Hello, madam.
Orí bá mi ṣe má jẹ́ ń kélé ṣù lọ́nà láyé.
Hello, madam. Ẹ ǹlẹ́ mà, mo ń dá yín lóhùn. Yes ma. Èmi gangan ni mo bá yín sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni wà. Ẹ wò, ẹ bóyá nítorí pé bóyá first time tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ máa patronize wa lélẹ̀. Àwọn èèyàn tó ń patronize wa, wọ́n mọ̀ pé aṣọ ọ̀bàjẹ́. Ṣe rí anything tẹ́ bá rí, ẹ tẹ̀ wá máa nǹkan. Coincidentally, aṣọ tẹ́ ẹ̀ ń béèrè fún yẹn, òun ló wà lọ́rùn mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tẹ́ bá fẹ́ já mi, a lè ṣe video call. Òun ló wà lọ́rùn mi, honestly, ń gbọ́ ọ̀rẹ́ mi. Aṣọ yẹn ló wà lọ́rùn mi. Anything tẹ́ bá rí tí mo bá gbé sórí page, tí mo gbé sórí Onímàmá Boutique lórí Instagram o àbí anywhere o, òun ló wà lọ́rùn mi. Mo ò lè fún yín lófo mà, honestly speaking. Ó ní mo rock yìí. Different colours ẹ̀ ni. A pé méjì lóṣogbo, a pé méjì lóṣogbo, Onímàmá Boutique lóṣogbo. Then orí Instagram àbí any social media platform, ẹ máa rí wa ń bẹ̀. Honestly speaking, aṣọ yẹn fine gan. Ó wà lóríṣiríṣi different styles. Yes ma. Ẹ ṣe fídíò, ẹ believe, no problem. Ẹ ṣé gan ma. All right ma. Thank you ma. So àwọn attendants mi máa attend sí yẹn, ṣáà máa chat lọ. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa respond ẹ, wọ́n máa respond. All right ma, thank you ma.
Tó bá yà lọ.
Kó attend sí woman yẹn online o, ṣó gbọ́? Okay.
Ṣó gbọ́ pẹ́?
Yeah.
Tó bá ti lọ, kó bá mi mú size mi wá o.
Ṣé tiẹ̀ má worry.
Mo like ẹ̀, kò ń ṣàyà aṣọ yẹn lásán.
Mi ò lè dá rock. Mi ò lè dá rock ilé àjọ máa rock ẹ ni.
Ó look nice.
Ìwọ máa má another call, èmi máa bẹ́ẹ̀ mi ṣe mélèé. So what's up, ọ̀rẹ́?
Really look nice on you.
Thank you so much, my love. Ó ló fẹ́ rí mi.
Má jà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ara mi ń bù màṣọ ni. Mi ì jẹun tí mo fi kúrò nílé. Ó dàbí kí n ti rí ẹ, kí n ti gist ẹ. Wò ó. Olójú òní la ojú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó sí o. Wọ́n ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dẹ̀ nínú ẹlẹ́dẹ̀ ló máa ń wọ, imú ẹlẹ́dẹ̀ ló máa ń wọ ọgbà. Ojú tó bá dẹ̀ dilẹ̀ nínú rẹ̀ máa ń sọ o.
Bẹ́ẹ̀ni. So Sọ fún mi náà, gbogbo ṣe kó fún mi sí suspense, gbogbo àwọn òwe ìsọkan sọkan tó ṣẹlẹ̀ gangan náà. Kó tó lè mú ẹ má jẹun kó ń lé.
Mi lè jẹun ni.
Ah, ó yá, ó dà, ìwọ náà tún sọ, yé fi mí sí suspense jọ.
Party tí mo lọ gan tíṣẹ̀lẹ̀ ti ṣẹ̀, mi ì jẹun.
Ó jẹun party yẹn?
Ah, nítorí ọkọ ẹ, mi ì jẹun.
Ọkọ mi?
Ah. Mo sọra mi di kámẹ́rà ní bọ́rùn mi ṣe ń lọ báyìí ló ń lọ báyìí, bí mo ṣe ń gbé close ni mò ń gbé wide.
Kí ló ṣọkọ mi?
Ah ah, tọkọ ẹ ti pọ̀ jù. Bó ṣe ń hug ọkùnrin ló ń hug obìnrin, tiẹ̀ ti pọ̀ jù. Bó ṣe ń hug commissioner ló ń hug ìyálọ́jà, ló ń hug ìyálájé, ló ń hug makeup artist tó wà bẹ́ẹ̀. Kí ló dé? Ah, ṣóun nìkan ni?
Mo ti gbọ́ ẹ, ọ̀rẹ́ ṣẹ̀yẹ mi ni, ọ̀rẹ́ ṣẹ̀yẹ mi ni. Dúró, àwọn tó ń fix ibi ẹ̀yìn ibẹ̀ wọn ò tí ì parí ni. Ṣé tí ẹ di ni ògbọ́n kan tí mo ń sọ ni? Wọn ì parí. Ah, ariwo ìpọ̀ o, ó yá, mò ń gbọ́ ẹ. Ah. Mo ń gbọ́ ẹ náà, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn?
Ah, ẹ gbà mí o, wọ́n ti pààrọ̀ Ọpẹ́yẹmí mọ́ mi lọ́wọ́ o.
Ó dá ní kó dákẹ́, kó jẹ́ ń gbọ́ sórí. You know what? I understand my husband. Ṣé ò ń gbọ́ mi? Mo understand ọkọ mi bàjẹ́ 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 bàjẹ́. I understand him. I understand the nature of his profession. Ṣó yẹ? Ọkọ mi wọ̀kìlú mọ̀ ni òun ló wà lórí kínní. Ó dẹ̀ mọ̀ pé rédíò ń sìn gan báyìí, ó ti wà lórí Facebook ní o, TikTok ní o. So ó láwọn fans tó pọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún àlùbáríkà síṣẹ́ ẹ̀ nìyẹn. Ọlọ́run máa yẹ kéèyàn lọ́kọ tó máa ṣe irú iṣẹ́ yẹn anybody ò ní recognize ẹ̀. So I'm so happy. So iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. I thank God. Àwọn fans ẹ̀ ni. Tá bá jáde, èmi gan máa ń gbé phone báyìí tí màá máa snap òun àtàwọn fans ẹ̀. So that's just it. I trust my husband. He's not that kind of person. They're just his fans, honestly.
Ọpẹ́yẹmí, wọ́n ti change ẹ, wọ́n ti pààrọ̀ ẹ mọ́ mi lọ́wọ́.
Yeah.
Wọ́n ṣe nǹkan fún ẹ, òun parẹ́, òun parẹ́.
Ọlọ́run má jẹ́.
Ṣé mi ò mọ nǹkan tí mo rí kí n tó máa sọ̀rọ̀ ni? Tó bá yẹ pé mo ní Instagram handle ẹni tó cover event yẹn ni máa fún ẹ. Èyí tí mo fi ń rojọ́ ẹ̀mí ni máa rojọ́, kó lọ wò ó fúnra rẹ̀, kó fojú ara ẹ rí nǹkan tí mo rí. Wò ó, lady kan wà ní party yẹn, ó dàbí ọmọ obìnrin tó funfun tán, spotless ni, kò ní spot kankan. Ó fẹ́ lè kó sí sínú ọkọ ẹ báyìí nígbà tó ń hug ara, ó fẹ́ lè wọnú ẹ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ojú mi báyìí ni mo ṣe rí tán ṣe exchange contact. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ti máa máa pera, wọ́n ti máa chat, wọ́n ti máa send nude pictures ọkọ ẹ̀. Ibẹ̀ ni kò jókòó sí. Mo ń kọ́ fún ẹ, ń parẹ́.
Wọ́n exchange contact?
Lójú mi báyìí.
Ọkọ mi dẹ̀ reciprocate bó ṣe gbé súnmọ́?
Ah, kí ló fi ń ṣèyàn nígbà mélòó?
Ọkọ mi mọ̀ pé wà ń bẹ̀ náà, kò ní fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀.
Kò rí mi o, mi jẹ́ kó rí mi. Mo rọra lẹ́gò sí kọ́nà kan ni mo ń ṣọ́ lọ́ṣọ́bọ̀.
Kò rí ẹ. Kò rí ẹ.
A ní mi jẹun party yẹn sẹ́mi tó ká mi lára dé. Ah, mi lè gbà kí nǹkan ṣe ẹ̀.
Bí o pa ẹ́ o.
Ah, nǹkan bá ti ṣe ẹ́, ó ṣe mí nìyẹn. Ah.
O sure pé like obìnrin ṣe pé obìnrin mi, àwọn kan ló máa throw ara wọn sọ́kùnrin. O sure pé kò kì í ṣe pé bóyá obìnrin yẹn ọkọ mi ń lẹ̀ fún, ọkọ mi ń bá a sọ̀rọ̀, wọ́n jọ ṣe papọ̀? Dá mi lóhùn náà.
Jọ, ṣó ju òbírí ayé program tọ́kọ ẹ̀ ń ṣe lórí rédíò yẹn lọ? Ṣó jù lọ ni? Ṣó ti ń ṣe nǹkan mímọ́ ni? Àbọ̀ nìkan ló wà ń lù? Ah, ó pọ̀ jù, má jẹ́ ń sọ jù bẹ́ẹ̀ lọ.
Adémọ́lá, bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Ha! Jẹ́jẹ́ dẹ̀ lọ ká mi jókòó tó ń tẹ nírú mọ́lẹ̀. Adémọ́lá dẹ̀ máa rí jà fàyàfà.
Better.
Adémọ́lá máa rí ìbínú mi. Because I must trust bọ̀bọ̀ yìí jù. Gbogbo ayé mi, gbogbo ẹ̀mí mi, gbogbo ọkàn mi, ó ní mo gbé fún bọ̀bọ̀ yìí.
Ọpẹ́ mi gangan rèé.
Ah, no, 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 no.
Ọpẹ́ mi gangan rèé.
I will now show him the true color that I'm made of.
Ọpẹ́
Honestly speaking, máa show ẹ̀.
Jọ, kí nìkan tó ń pẹ́ lẹ́kún gangan? Kí ló ń pẹ́ lẹ́kún? Wọ́n gbé wá sí ìbàyìí, Ọlọ́run lè jẹ́ kó kú. A dẹ̀ ti treat ẹ̀, ó ti wà òkè nìyẹn. Títí ẹni pé kó o ra sanwó tiwa, káwa dẹ̀ discharge ẹ̀, kó máa bá tiẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, kí ni mo ibi tí mo ti fẹ́ rówó?
Kí n jọ? Jọ, kí ni tèmi pẹ̀lú kí n jọ? O mọ ibi tó ti fẹ́ rówó, báwo ni ẹ ṣe wá kàn mí? Báwo ni ẹ ṣe kàn mí? Jọ, ṣé bíbá jẹ́ charity house ni? Ẹ́ o mọ̀ pé bó ṣe ń sun bí everyday báyìí, bó ṣe ń sun bí lówó ẹ̀ ń increase sí. O mọ̀ àbí? Lẹ́yìn kó sanwó tiwa, kò dẹ̀ máa bá tiẹ̀ lọ. Gbogbo eléyìí tó sọ yẹn kò bá mi rárá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí n jọ, kí n jọ? Ok, dúró síbẹ̀, kó máa sọ pé kí n jọ bẹ́ẹ̀ yẹn, kó dúró síbẹ̀.
Àlàyé ó dẹ pé máa yín náà o.
Ṣé bó ló sọ pé wọ́n ní ká máa bọ̀ adé bíbá yìí tán, omi ò gbọ́n kankan. Ṣé kó send address àbí bá a ṣe dàgbà tó a máa máa lọ lójú ọ̀nà ká tó wá máa ní ibo là ń lọ ná.
Ṣé mo fẹ́ pa àwọn yìí báyìí? Mo ti pè wọ́n ní two consecutive times lónìí láìpẹ́ yìí. Wọ́n dẹ̀ lọ́ máa send address wa, wọ́n máa send ẹ̀. Mo tún ti pé again ṣe kò gbé kọ́ mi mọ́. You just have to wait and calm down.
Ṣé ọ púpọ̀ yẹ kí n ti kúrò lé?
Mi mọ̀ pé bó ṣe máa rí nìyí.
Tó wá pé mo mọ̀ pé bó ṣe máa ṣẹlẹ̀ rí tí màá jókòó sílé mi.
Nọ́mbà yẹn ò ṣe wá lọ mọ́ sí.
Doctor, ọmọ tó wà ní wọ́ọ̀dù yẹn, ọ̀rẹ́ ò yé mi o, ṣe ló kàn ń sunkún. Mo fún ní fóònù, mo ní kó pa àwọn parent ẹ̀ kán wá clear bill ẹ̀, kò rẹ́ anybody pé ó kàn ń sunkún ni.
Bí sísá fi máa ń gba biodata ní nọ́mbà tó wà lórí biodata yẹn kò ṣe ẹ̀pà àwọn tó gbé wá ni.
Mo ti pe nọ́mbà yẹn times down number, nọ́mbà yẹn ò lọ.
Irú kìlẹ̀ lè báyìí sí. Ọmọ tó ń gbé wá ń jọ́ tó wá síbà yìí nìyẹn o. Tó ń rush wá, ara ọmọ yẹn ti yá. Kán san bill, wọn rí bill san. Àrí parent kankan yọjú, àrí guardian, anybody wá fọmọ yẹn. Ọmọ yẹn kàn wà nílé bẹ́ẹ̀ yẹn sì tó ń sunkún. Èyí owó wọn san, a dẹ̀ ti spend a lot lórí ọmọ yìí.
Mo arákùnrin, gbogbo wọn tó ń bá mi sọ yìí ò kò bá mi lé. Èló lowó tẹ̀ ń sọ?
125,000 lówó ọmọ yẹn.
Ẹ sọ sórí tèmi pé máa yí, ah, máa yí ní orí tèmi, ẹ gbé bill sọ́dọ̀ mi. Mo ẹ má yọ mí lẹ́nu for now.
Tó bá sọ̀tún owó sàn, ibo lọmọ gan, bó làwọn aṣọ fẹ́ ṣe ọmọ. Àmpù yóò, nọ́mbà yẹn ò lọ mọ́, I'm tired, nọ́mbà yẹn ò lọ mọ́.
Ṣorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìwọ ló fà á, ó bá má ti jẹ́ kí n kúrò lé.
Mi mọ̀ bó ṣe máa rí nìyí náà. Èmi náà níṣẹ́ náà, mo pend a lot of things láti ṣe tó yẹ kí n ṣe, mo pend ẹ̀ sílẹ̀ pé ká lè lọ tá a fẹ́ lọ ni. Just calm down, mọ̀ kán máa pè padà fún wa. Calm down. Báwo wà ní báyìí? Kí ni kan fún ẹ? Ṣé kán fẹ́ get kí ló fẹ́ jẹ?
Hello, hello. Àlá àti ìṣetán, àti ìṣetán. Ẹ̀hẹ́n, mò ń gbọ́ ẹ. Dá mi lóhùn náà, ṣó fẹ́ kó bá mi ní? Ó láti ìṣetán. Owó tí mo fún ẹ ń jẹta. Ẹ̀hẹ́n, mo fún ẹ lówó kan lánàá náà, sọ̀rí ni. Ìwọ mọ̀ jowó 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 lọ ni. Ṣó fẹ́ kó bá mi ní? Wàhálà rẹ pọ̀ o. Ẹ̀hẹ́n.
Kí ni gbogbo nonsense?
Alọ́gà tí ń bọ̀, ó fẹ́ kó bá mi.
Ẹ send the address, ẹ send address. Wo wọlé kó jẹ́ ká lọ́jọ́.
Sir, sir, ń pè ní sọ hospital mi.
Ìwọ lọmọ tí mo clear bill ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Pẹ̀lẹ́, báwo wà lára ẹ báyìí?
Ó ti better sir.
Ibo ló wá ń lọ báyìí?
Kò sí, mi ò mọ ibi tí mò ń lọ.
Wọ́n lò ní family kankan, kò sẹ́bí, kò sára, kò sí anybody.
Bẹ́ẹ̀ ìléyàn kankan.
So wàá kọ́ máa lọ káàkiri títì.
Bẹ́ẹ̀ni sir.
Kí wàá ní gbogbo aṣọ tó wọ̀ báyìí, tó wọ̀ tó ya mọ́ ẹ lọ́rùn yìí? So bó ṣe ń lọ yìí, that will be too dangerous for you. Ẹ dúró ná. Aláyé, ṣí boot fún mi. Ẹ tí ẹ dúró ná. Ẹ ok, má worry. Okay, this one. Try láti wo aṣọ ìwò náà.
Yes, ẹ ṣé sir.
Ó cover díẹ̀.
Olódùmarè ṣe pé kálukú lọ́tọ̀ọ̀tọ̀ ni. Orí inú mi pẹ̀lú tòde wá bẹ́sẹ̀ mi wíjọ́.
Yeah, you're welcome, darling. Fine, báwo ni bẹ́ẹ̀ yẹn?
Àdúpẹ́.
Ah, gist pọ̀. Yeah.
Ah. Ẹ ṣe ọmọ tí mo mú wálé.
Ẹ mò ń wo aṣọ ẹ lọ́rùn, kí ló ṣẹlẹ̀?
Èyí tí ẹ jẹ́ kí èmi explain ara mi náà. Àṣà níbí lọ́wọ́ Adélébọ̀ pé bolo tó ròyìn. This girl, hospital Dr. Adekanbi, ọ̀rẹ́ mi, wọ́n ní mo ti pàdé ẹ̀. Wọ́n ní kò rówó hospital, so then mo bá clear. Later on ló try láti approach mi tó wá dúpẹ́ mo á ah, ok o, kí ló ṣẹlẹ̀, ibo nílé yín, bóyá àti ẹ̀ lè gbé lójú ọ̀nà ni mo describe kò lẹ́ kò lára kò ní kankan. Ok, ah, at this young age, kọ́mọ ẹ máa rìn kiri títí. Mo fẹ́, in fact, máa regret ẹni tó bá yẹ pé eventually nǹkan burúkú lọ ṣẹlẹ̀ sí ní street. Mo pẹ́ má jẹ́ endanger life ọmọ yìí, jẹ́ kí n máa mú bọ̀ délé, bóyá ó lè máa ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀, a máa fún ní Owó díẹ̀, òun náà tẹ́lẹ̀ máa fi take care rẹ̀.
Ẹ bọ̀, wọ́n ní tí ogun bá máa kólu kan, ọ̀rọ̀ ló máa kọ́kọ́ ń tẹ́lẹ̀. Ó kàn déédéé gbé stranger wá bá mi lé náà.
Stranger bá wò ó, mo ti explain fún ẹ. Ṣé mi náà mọ̀ pé mo máa pàdé ẹ ni? And mind you, òun sọ pé wá gbé ẹ bá nílé ẹ. Ṣé wọ́n ló nílé? I'm the owner of the house now.
Ọ̀gá, jẹ́ kó sink sí brain ẹ̀. This is my matrimonial home. Ilé ọkọ tèmi òun lélẹ̀, so àjọ ní ilé yìí ni ilé mi ni.
What if I decide to divorce you?
Ẹ́ ìgbà tó fẹ́ dáná sunlé, tó fẹ́ fi eyín yọ ìṣó lórí ọmọ tó gbé wá, lórí ẹgbẹ́rẹ́ tó gbé wá sílé jọ́nà, ìgbàlẹ̀ wo ló wọ̀ lọ́tọ̀ sí rẹ́gbẹ̀rẹ̀?
Àjọ nítorí Ọlọ́run, nígbà tí mo wọlé, ṣé mo dàbí eégún? Ṣòro ẹ̀kú eégún tí mo gbé wọ̀ sọ́rùn, torí eégún ló ń wọ̀ gbalẹ̀. Ẹlẹ́ǹkejì, ọmọ tó rí yìí, ṣorí ìgbálẹ̀ àbẹ́ní lọ́wọ́ ẹ̀ tó ṣe máa pèlè?
Nígbà tó sì wá wọ ìgbàlẹ̀ lọ, tí mi dẹ̀ rí ẹní àti ìgbálẹ̀ ní ọwọ́ ẹ̀, á jẹ́ ipò tí ń kó wèrè ní street.
Alright, kí ni nǹkan tó fẹ́? What's the problem? Kí ni nǹkan tó fẹ́? Kí ni request?
John tiẹ̀, ọmọ ọdún mélòó ni ẹ́? Dayọ̀, ọmọ 14 years ló gbé wá sílé kó bá a ṣe house help. Child abuse rèé, ó dẹ̀ ń rìn ní bèbè ẹ̀wọ̀n.
Jọ nítorí Ọlọ́run, ṣé màmá wo ọmọ ẹ̀ tí ò lẹ́bi tí ò lára kó máa rìn káàkiri ní ìgboro tó máa fi ṣe ní jàǹbá ni? Kí ló wà mẹ́ tí bá help ẹ̀?
Hey, Dayọ̀, mo ń sọ tèmi fún ẹ. Wọ́n dẹ̀ sọ wípé káralé ẹni bá ń jẹ kòkòrò móbì, téèyàn ò bá sọ fún kúrúkúrú rẹ̀ kò ní jẹ́ kéèyàn sùn lóru. Ẹ irọ́, mi ò ṣẹ̀wọ̀n rí o. Child abuse lọmọ tó mú wá yìí o. Èmi ò ní ìdáhùn help 14 years old o.
Ọ̀rọ̀ tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀, tọ́lọ́pàá bá dé tó fẹ́ mú mi, then let them come. Ṣé mi lọ́ máa gbé? Àbí ṣé ìwọ ló mú lọ sẹ́wọ̀n?
Ẹ ọmọ tó dẹ̀ mú wá, ibo ló fẹ́ máa sùn?
Ah, ṣé orí ẹ̀ ló fẹ́ sùn tẹ́lẹ̀ ni? Ẹ visitors room wà ń bẹ̀ náà.
Visitors what?
Visitors room.
Tàbá wá lálejò ńkọ́?
Ẹ dúró dá, máa fẹ́ lálejò náà. Àbẹ ti gbàlejò wálé?
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rẹ́ mi ń bọ̀ ní weekend yìí.
Ẹ tó bá dé, gbogbo àwọn ọmọ bá ṣe máa ṣe é, máa gbòtẹ̀ fún wọn, kí ló dé?
A ní party. Wàá gbọ́ tẹ̀ fáwọn ọ̀rẹ́ mi.
Wo ọmọ ìyàwó mi rèé, ó yá, kí wọn, kí wọn, kí wọn. Bẹ́ẹ̀ ni, kí lorúkọ yẹn náà? Àbí Àbíkẹ́? All right, jẹ́ ká wọlé lọ, jẹ́ mú ẹ lọ ní yàrá ẹ̀. Lọ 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 báyìí, máa lọ bẹ́ẹ̀ straight.
Hey! Ṣe tó bá délẹ̀ tán, tape rule ni wọ́n á fi wẹ̀wẹ̀. Dayọ̀, Dayọ̀, inú ilé yìí kò ní jọ gbèmí àtọmọ ẹ̀.
Ọlọ́bẹ̀ ló lọ́kọ̀ o, èmi ti rí tèmi òwe. Àní mo múra tán o, èmi ti rí tèmi ò wá. Ọlọ́bẹ̀ ló lọ́kọ̀ o, èmi ti rí tèmi òwe.
What's going on here, Ọpẹ́yẹmí?
Tó ń ṣẹlẹ̀ bíi ti báwo?
Kí ló fàájò, kí ló forin?
Torí inú mi kàn dùn náà ni bó ṣe yọ Ọlọ́run kan yóò dàbí kábíyèsí. Mo kàn wọ́n pé òkè. Èmi náà fit olórí mi.
Ibo ló lọ tó ró dẹ́dẹ́ tó kàn dúdú?
Ibo ni mò ń lọ àbí ibo là ń lọ?
Ah, ìgbà wo ni àì padà di wí? Where are you going?
Ó ti gbàgbé pé ìgbà tó so wá pọ̀ ní church, kí ni pastor sọ? Ó ní two shall come together and become One.
one. You are right.
Èmi àti ẹ̀sìn dọ̀kan tipẹ́tipẹ́ náà.
Ẹ bẹ́ẹ̀ èmi ń lọ fún business tèmi ni, mo fẹ́ lọ anchor event ibi tí mo ń lọ ni.
Ẹ̀yin tó bá fẹ́ lọ anchor event, ṣé èèwọ̀ ni tó bá rí ìyàwó ẹlẹ́gbẹ̀ẹ́ ni?
What?
Yes now.
You have your own business. Oníṣọ́ọ̀pù tiẹ̀ sílẹ̀ ń bẹ̀ yẹn.
Ṣorí ọ̀rọ̀ shop tó tiẹ̀ máa ń sọ yẹn, eh? Tí má ti ronú ọ̀rọ̀ shop yẹn ń gbà mí, tí mo bá rí ẹ tó wá ń jáde, just seeing you everywhere on social media, in the news and everywhere. Ó máa dábìí ìgbà tó kàn cage mi síbì kan ni. I don't want to be caged. Ṣé bó ṣe ń rí ẹ káàkiri yẹn, ẹ kọ́ máa rí ìyàwó ẹlẹ́gbẹ̀ẹ́ báyìí.
Really?
Yes. Wọ́n ní behind o, beside o, in front o, at the back o, of every man is who? Is a woman. So let them see me beside you.
Ẹ but mo lórí stage, mo máa lọ anchor event. Ibo lọ fẹ́ dúró sí?
I'm going to be in the audience cheering my husband. Cheering you up. What do you think?
Ọpẹ́yẹmí, wà tẹ̀lé mi lọ bí iṣẹ́ mi.
Tó bá ti sọ nǹkan kan tó funny báyìí, mi ẹni tèmi, my laughter will be the loudest. I'm your number one fan. Anybody ò kì í ṣe number one fan, èmi number one. Tó bá sọ nǹkan tó funny, máa ṣe máa pàtẹ́wọ́, wọ́n sì I said, "That's my husband, that's my husband, I love him." You don't get it. So which one, this or this?
No, this one will be better.
All right. Ah, ah, Ademi, be gentlemanly. Come and open the door for your
Èmi ò fẹ́ kó o tẹ̀lé mi tẹ́lẹ̀.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ náà.
Okay, if you insist.
I love you. Ọkọ mi.
Bàbá tí lè jowú lájẹjù àkóbá ló mú wá. Onígbàjámọ̀ tó ṣàwò pẹ̀lú àparí. Kó tó kúrò nílé ló ti da ìríṣe mẹ́rù. Ìyàwó ọ̀sìn kì í sún wọn lọ dẹ̀dẹ̀ ọkọ ni wọ́n wí. Bó bá ti ń jowú lájẹjù bí òun para ẹ̀ àpọ̀kọ́. Orí bá mi ṣe má jẹ́ ń kélé ṣù lọ́nà láyé mi o. Ẹ̀dá bá mi ṣe má jẹ́ kan látakò jẹ́ yege. Koríko, koríko, koríko tẹ́rìn bá ti tẹ̀yìn ò tún gbé rí mọ́. Koríko, koríko, ibi àgbà méjì bá ti jà koríko wá fara pa.
Àbíkẹ́.
Sir.
Àbíkẹ́, kí ló dé? Níbo ló dà? Sọ̀kalẹ̀, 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 pẹ̀lẹ́. Kí ló ń gbìyànjú àti ṣe ń bì?
Mo fẹ́ lọ fọ storage ni.
Storage?
Bẹ́ẹ̀ni sir.
Ta ló ní kó fọ storage?
Àwọn mọ́mì ni.
Mọ́mì wo?
Àwọn mọ́mì nílé.
Mọ́mì nulẹ̀? Àbí kò fẹ́ dá fún wọn? Mọ́mì ní kó gun òkè kó lọ fọ storage.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ pé òkè tó ń gùn yẹn lọ, tó o bá kan lápá, ó lè kan lẹ́sẹ̀. Ah, ah. Bó o ní mọ́mì náà sọ pé kó lọ gùn kí ní báyìí lọ ìwọ lọ́hùn. Ah, ah. Wọ́n gùn wọn, wọ́n fọ́ sówọ́. Yìí bọ̀ gùn, èmi gangan ní bọ̀ fọ́.
Tí n bá fún máa nà mí.
Àní máa bẹ fọ́, ṣùgbọ́n wọ́n dààmú ara ẹ̀ máa bẹ fọ́. Jàgbọ́n máa wò ó, ní bọ̀ fọ́ nísìn. Ibi ká ti fọ́ ni, ó di fífọ́ àfọ́ lé ni.
Ọ̀rọ̀ ìjọ̀wọ́.
Gbà ó.
Ẹlẹ́dàá mi máa ń sùn ọ́, máa ń
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Mo ti pe aago ẹ̀ more than five times, kò pick call ẹ̀. What's going on? Ojú ẹ̀ tí mò ń wò yìí. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, ọ̀rọ̀ ìyá ẹ̀ ni o.
You mean your wife?
Yeah, Ọpẹ́yẹmí ti fẹ́ pa mí. Ọpẹ́yẹmí ń yọ ilé ayé lẹ́mìí mi. In fact, ó ti jẹ́ kí n máa regret pé kí ni mo fẹ́ yàwó sí. Ọ̀rẹ́, if care is not taken, ó dà pé n tàbí kọ́ la máa máa wí mọ́. Can you imagine? Kọ́pẹ́yẹmí kó máa sọ mi lọ́wọ́, kó máa sọ mi lẹ́sẹ̀. Mi lè make call, mi lè receive call, especially kò jẹ́ obìnrin ló gbọ́ voice ẹ̀ lórí phone, wàhálà ti dé. Tí mo bá make call tó jẹ́ obìnrin, mo ti dáràn. Ó bá débi wípé gbogbo àwọn fans wa tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ ṣe dáadáa fún wa, Ọpẹ́yẹmí ti ń lé gbogbo wọn kúrò lára mi. And Yorùbá ní tàbá rẹ ní bálà ọlá ìyá bọ̀rọ̀bọ̀rọ̀, àwọn fans lọ́pọ̀lọpọ̀ wa máa ń jẹ tàfi tètè máa ń grow ní industry. Ó ti bá débi pé tí mo bá ń lọ party, àti mo fẹ́ lọ ṣiṣẹ́ as an MC, ìyàwó mi àti múra alájọ ń lọ ni. A ní bóyá ẹ òun kàn jókòó, òun rò wípé bóyá mo ti fẹ́ bìnrin mi, ẹ mo ní girlfriend. Kó kàn jókòó, kó máa kúkú kan, kó máa imagination burúkú. Tó bá lọ sórí social media, tó bá sì rí bóyá àwọn kan wá party, akíra, ahog, wọn kí mi, arẹ́rìn, mo ti ní problem. Tí bá lọ lé ńgbà mí báyìí, àyà mi á dẹ̀ máa já. Ilé tí mo fowó ara mi kọ́, tó yẹ kó jẹ́ abode fún mi, kí n máa lọlé, kí inú mi máa dùn. Tí n bá ní issue tàbí tí n bá ní any problem nígboro, kí n délé, kí gbogbo ẹ̀ settle. Wo, ó ti sú mi, ó ti sú mi.
Nǹkan tó máa ṣẹlẹ̀, mo understand. Èmi á bá a sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ nìkan tó gbé mi wá kí n tó wá bẹ́ẹ̀lì ńlẹ̀ o. Àwọn ṣé o rántí àwọn estate?
Okay, tó sọ fún mi sometimes ago.
Yeah, tọ́nà wà báwọn ṣe promo yẹn. 4 years deal ni o, ìyẹn ló gbé mi wá o.
Ah, Bọ́lájí, o ti kàn mí léwu, o ti sọ sí mi lẹ́nu, o tó ti buyọ̀ sí i. This is mixed feelings.
Mixed feelings báwo? Gbẹ́ngbẹ́ kíní kò ìfẹ́ ló ń dà yẹn láàmú, ilé ìgangan ni kò focus.
Ìgbà wo ni ká lọ?
Máa bá sọ̀rọ̀ ẹ́.
Ìgbà wo ni ká lọ?
Ó ti yá ní nǹkan tó gbé mi wá nìyẹn.
Tó bá ti yá ìpẹ́ mọ́.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹkùn.
Ẹlẹ́dàá mi máa ń sùn ọ́, máa ń sùn dábọ̀. Kẹlẹ́dàá mi máa ń sùn lọ, mo bẹ̀ ọ́. Gbọ́ àkúnlẹ̀yàn o, Kórí inú mi máa takò tó yẹ o. Kípin tí mo yan máa gbà bọ̀dé o. Kọ́mọ onílé má padà sùn tá o. Orí wá bá mi ṣe o.
Àbíkẹ́, ah, ibo ló ti rádúró aṣọ tó kó sílẹ̀ yìí?
Àwọn mọ́mì ló kó fún mi pé kí n fọ̀.
Mọ́mì? Ṣé ọmọ kan tó ń sọ ṣá? Mọ́mì ẹ̀ wò lọ́ní kò fọ àdúró aṣọ yìí.
Ọkọ mi.
Ẹ kúlé ma.
Bá Kasali.
Yes ma.
Báwo ni?
I'm fine.
Wo, inú mi ti ẹ̀dùn bó ṣe jáde.
Kí ló ṣẹlẹ̀?
Ó gbọ́, ìwọ ló kó aṣọ fọ́mọ tó ní pé kó máa fọ̀ níta.
Dayọ̀ tún ti bẹ̀rẹ̀. Mo ní kó má máa da lórúkọ mọ́ ṣàpà. House help wa ni mo káṣọ fún, kò kí ń ṣe ọmọ. Tó bá yẹ kó ti ṣetán látàárọ̀, tó bá yẹ kó ti ṣetán, wọ́n ní bẹ́ẹ̀ mi báyìí. Fọ́kọ́ tó máa fò kíá kò dìde jọ.
Ẹ jọ, ṣé nǹkan tó ń try láti sọ fún mi pé house help ò kì í ṣọmọ?
Point of correction, house help àti àwọn ọmọ mi, wọn kì í ṣe nǹkan kan náà, kò síbi tó ti jọ dọ́gba.
Ó dà pé o ti gbàgbé pé ọ̀nà lójì ẹrú náà ní bàbá o.
À, ẹ máa ṣe wọn, àgbá yín máa da lẹ́sà.
Ẹ okay, now beautiful. Kí ló wá dé tó kó àdúrà aṣọ ìfọmọ yìí tó lè lo washing machine kò fi fọ́?
Láti ìgbà tẹ́ ti kúrò nílé, wọn ò fún wa níná. Mo dẹ̀ pa àwọn ibẹ̀ kan dá mi lóhùn. Aṣọ dẹ̀ wà, and you know I hate seeing dirty clothes in the house, so mo dẹ̀ ní kò fọ́.
Then you make use of generator láti power washing machine.
Kí n lo generator láyé ₦1,000 per litre epo?
Ṣé o mọ̀ pé ìka ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀? That is just the simple truth. Ṣé o mọ̀ pé ẹ̀jẹ̀ ló wà lára ọmọ ẹ̀? Ṣé o mọ̀ iye tó ń ta pint of blood ní hospital?
Èmi ò ṣiṣẹ́ lọ hospital, so mi mọ iye tó ń ta pints of blood.
She's a house help and iṣẹ́ ẹ̀ nínú ilé ni kó tọ́jú inú ilé, kó fa bọ́. Lẹ́yìn yẹn, èmi ò fẹ́ kẹ́ máa rán níṣẹ́ ìranù mọ́ o. Òun
Ta ni kó máa faṣọ fún? Má faṣọ yẹn kíá kó dá mi lóhùn.
Ṣé rè yìí? Wo ìwọ, ó yẹ kó mọṣẹ́ ìlú ilé. Gbogbo aṣọ ìranù yìí, ó yá kó kúrò lẹ̀. Tó bá wù kó má fi generator kó fi power ẹ̀. Pack everything. Tó bá tún rí ẹ tó fọ aṣọ káṣọ káṣọ kan má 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 má. Ọ̀dà mo gbọ́.
Morning, Daddy.
Good morning. Ẹ jọ̀ọ́, what's going on here? Bẹ́ẹ̀ ṣe máa kí mi nìyẹn ní mẹ́rìndínláyé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé torí wọ́n declare holiday lẹ́yìn ṣe jókòó síbi báyìí láàárọ̀ kùtùkùtù tẹ́ ẹ̀ ń wo cartoon, tẹ́ ẹ̀ wá ṣẹ̀ṣe? Ìwọ ìyá wọn náà jókòó ń bẹ̀, òun tẹ laptop.
Dayọ̀, ṣé wọn kó tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ ẹ̀? Ó mọ̀ pé mo ní nǹkan ṣe ni mo ṣe fi ẹ́ sílẹ̀ sínú yàrá. Tó bá fẹ́ bá àwọn ọmọ ẹ̀ wí, bá wọn wí. Kí ni tara Ìbàdàn tó ń kọjá lójúde Ògúnmọ́lá?
Ará ilé Ifẹ̀ ṣì máa kọjá lẹ́nu wa.
It's okay.
Nítorí pé kò yé mi, nítorí mi ò dẹ̀ ní lajú mi lẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Àwọn ọmọ obìnrin for that matter. Wá jí láàárọ̀, wọn ò ní rí kankan ṣe. Orú ẹ̀kọ́ wo ló kọ́ wọn? Ṣó fẹ́ báyà àwọn ọmọ aláyé jẹ́ fún mi ni? Kí ni gbogbo nọ́ọ̀sẹ̀sì yìí náà? Ìwọ ìyá wọn náà ó jókòó sílẹ̀ ń bẹ̀.
Kí ló fẹ́ kí n ṣe? Ṣe báwọn ọmọ ẹni and they are on holiday. Ìjọba tó dẹ̀ fún wọn lọ́lídé, wọn ò ní kàn fi ṣiṣẹ́. Wọ́n mọ̀ wípé all work without play make Jack a dull boy lọ́n ṣe fún wọn ní holiday. Ẹ̀rí iṣẹ́ kan ní kàn máa ṣe ń lé, wọ́n ní kàn máa sinmi ni.
Ìyá Àjàkí.
Bàbá ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé o.
Ó ti yé mi.
It's okay.
Jọ, Àbíkẹ́ ńkọ́?
Àbíkẹ́, ó gbà mí lọ́lọ́dẹ̀, ó fi mí ṣọ.
Okay, no problem. Àbíkẹ́.
Ẹ káàárọ̀ sir.
Kí ni wọ́n ṣe mẹ́ẹ̀?
Mo ń fọ àwọn abọ́ tí àwọn àbúrò mi fi jẹun. Àwọn mọ́mì pé kí n lọ fọ̀.
Mọ́mì ní kò fọ abọ́ táwọn àbúrò ẹ̀ fi jẹun. Ìwọ ò tí ì jẹun nìyẹn o.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé wọ́n torí Ọlọ́run? Kí ló dé tẹ́ pé èyí tó ṣe gọlọtọ gọlọtọ ẹ̀ kò lè fọ abọ́ tó fi jẹun àti tàbúrò ẹ̀, even tèmi tí bá fi jẹun, tẹ́ pé Àbíkẹ́ ló gbúdọ̀ máa fọ abọ́ nulẹ̀? Jọ nítorí Ọlọ́run, orú ẹ̀kọ́ wo ló ń ká ọmọ yìí?
Ẹ jọ̀ọ́ sà, in your own simple language, just give me the definition of house help, torí kò yé mi. Define house help fún mi, bóyá kó má dẹ̀ jẹ́ pé nǹkan tí mò ń rò òun ló ń ṣẹlẹ̀ yìí o.
Jọ́ tó lọ́lọ́, kí ló rọ̀?
Bóyá kan náà àwọn ọmọ tẹ́ bí síta lẹ́dọ́gbọ́n mọ́lé tẹ́ ń protect. I don't understand.
Ṣé nǹkan tó ń rò nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá pé nǹkan tó ń rò nìyẹn, so be it.
So be what? Ọládàyọ̀.
Kí ni?
Jọ̀ọ́, repeat nǹkan tó sọ ń sìn.
Kí ni wọ́n gbọ́? Mo sọ fún ẹ pé tó bá yẹ pé nǹkan tó rò nìyẹn, bẹ́ẹ̀ náà dẹ̀ lórí.
Wípé ọmọ ẹrú tó mú wá sí inú ilé, ọmọ ẹni.
Jọ torí ọlọ́ọ̀ta lẹ́rú. Àbíkẹ́, ojúlówó ọmọ ni.
Dayọ̀.
Màá nà mí pa.
Kọ́nàkọ́nà tó na ọmọ ẹ̀gà, ìjà ti dé láàrin èmi àti ẹ. Jẹ́ kí n sọ fún ẹ, ṣorí nínú èmi àtọmọ ẹ, ẹnìkan máa finú ilé sílẹ̀.
Ìwọ wàá lọ.
Ṣùgbọ́n kí n tó lọ, DNA test òun ló máa yanjú ọ̀rọ̀.
DNA test nìkan kọ́.
Kí ni?
Coronavirus test ni. À ń kọ́ ń parẹ́, à ń kọ́ ń parẹ́. Wọ́ọ́ ìgbẹ̀yìn ló mọdún olókùn àdẹ.
Irọ́ ló pa.
Wàá kúrò nílé yìí.
Irọ́ ló pa.
Àbí kúrò níbi tó ń lọ.
Mi níbi kankan tí Mi níbi kankan tí mo Mi níbi kankan Dayọ̀!
Ọmọ mi làbíkẹ́, ó yá fi mí lẹ̀. Ó yá fi mí lẹ̀. Wọ́n ní kò fi mí lẹ̀.
Dayọ̀! Dayọ̀! Ìwọ. Dayọ̀!
Àbíkẹ́.
Ẹ dúró ná, kò máa yé mi mọ́. Ah, ọmọ ẹrú tó mú wá sínú ilé, house help ló pè é.
Ajáyá òpin lójú, ayé kórìíra já. Àgbò ń yọkùn bọ̀lọ̀bọ̀lọ̀, ayé kórìíra àgbò. Ẹlẹ́dẹ̀ pọ̀ra rẹ̀ má bàtà o, wọ́n tún fọwọ́ lé mú. Ọmọ onílé ọlọ́nà ń sun èrò náà, ayé ń yín mú. Ìpín mi dákun mo bẹ̀ ọ́, má ṣe tako iṣẹ́ rere. Kìkìràkìtà mi lókè èèpẹ̀ má ṣe já sásán. Kẹ́ni tí ó ṣe kìràkìtà tó mi má fi mi ṣẹ̀sín o. Kọ̀nà mi tó ń dán tinú mi ń dùn má ṣe hu koríko. Ajá jogún gbígbó, àgbò jogún kíkàn. Olódùmarè ṣe pé kálukú lọ́tọ̀ọ̀tọ̀ ni. Orí inú mi pẹ̀lú tòde wá bẹ́sẹ̀ mi wíjọ́ o. Má ṣe tako ìṣe rere kẹsẹ̀ má ṣe tẹ̀nà aburú. Kí má ṣe ṣẹrú láyé kémi má ṣe dààmú o. Orí mi má ṣe jẹ̀ǹdẹ̀ ní àpáti bí aṣọ àìlò. Òkùnkùn ayé ṣú bìrìbìrì o. Mọ̀nàmọ́ná ó ṣojú ọ̀run yèrèyèrè o. Orí má jẹ́ kẹsẹ̀ bọ́ gbòǹgbò képorí mi má ṣe dànù. Ayé mi jẹ́ onítùmọ̀ o, má jẹ́ ń tòṣì. Béèyàn bá bára ẹ̀ nínú ìgbèkùn ìyẹn ò gbọ́n mọ́ o. Ẹni pàkúté mú lọ́wọ́ o, ẹ̀gọ́ á tún kọ́ lọ́gbọ́n. Níbi ọlọ́gbọ́n ti sùn, tó faṣọ jóná o. Òmùgọ̀ á sọ̀rọ̀, á ní báwo ló ṣe ṣẹlẹ̀ o. Ẹlẹ́dàá mi dákun gbọ́ mi, bá mi ṣe o. Má jẹ́ ń sọnà ni kì í má ṣe mo ṣì jẹ́ ń ṣe rere. Orí inú mi pẹ̀lú tòde, ẹ̀dá kan ẹ bá mi ṣe o. Bí mo bá kò ṣì wáyé o, bá mi tún kọ́.
Ẹ bá mi wò ó bóyá sọ lé mo send ẹ.
Ah, ó ti wọlé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ní káwọn ọmọ yín bá mi gbé.
Sefiu, ó yá, gbé bag rice yẹn wá. Máa rọra, máa rọra. Ah, pẹ̀lẹ́. Ah.
Pẹ̀lẹ́ kí lẹ̀ ń ṣe? Pẹ̀lẹ́ kí lẹ̀ ń ṣe? Tán ṣé ṣó lè gbé ní?
Madam, Ẹ má nà mọ́, ẹ wò bẹ́ẹ̀ ṣe nà ẹ máa pé kí ní tó gbèrú yìí ó ti jù ú lọ.
Kí ló sì fara ṣe? Kí ni nǹkan tó sì fara ṣe? Ọmọ kékeré rẹ̀ kí lẹ́yìn tí kò lè gbé?
Ẹ̀yin kò lè gbé, ẹ̀yin kò lè gbé.
Má ṣe gbé iṣẹ́ tiẹ̀ ní láti gbé. Èkó ṣiṣẹ́ tiẹ̀ ní láti gbé, iṣẹ́ tiẹ̀ ní láti gbé.
Ẹ ti nájú jàre.
Mi ìnájú rárá, mi ìnájú iṣẹ́ ẹ̀ ni.
Madam, ah, ẹ̀yin kọ́ lẹ gbọ́ ọmọ yín ni ẹ ti nájú náà.
Èmi kọ́ ni mo bí ọmọ ilé, èmi kọ́ mo bí ọmọ, ọmọ lèmi bí, èmi kọ́ ni mo bí.
In fact, ó sì hàn ní ọ̀rọ̀ yín gan pé ẹ̀yin kọ́ lẹ bí lóòótọ́. Torí kò lè jẹ́ ẹ̀yin lẹ bí ká ìnà báyìí. Bag of rice ẹni kọ́ ọmọ yín gbé gan, ẹ̀yin gan ò lè gbé náà.
Ẹ jọ, kí ni titi yín ganan? Ṣé ẹ̀yin lẹ rán wọn pé kán wá fi dógò sínú ayé mi, kó wá jẹ́ problem fún mi? Kí ló kàn yín? Èkó lè wáyà lọ́jọ́ ọmọ ẹ̀rọ ṣe wọ́n gba yín. Kọ́là ní ẹjọ́ tí yín tààrẹ làṣẹ. Kí ló kàn yín? Kí ni tèmi àti àjọ láti lé ni?
Ṣé ẹ níjà ti tẹ́lẹ̀?
Madam, madam, ẹ má, ó tẹ̀ ti yé mi. Ṣé àwọn Yaba pọ̀ sí wọn ni mọ̀ pé candidate àwọn kan wà ń tà?
Hey! Èmi ni candidate apá Yaba pọ̀ sí. Ẹ wo, ẹ tètè mú ajá tó wà rajà lọ́jọ́ yín, ẹ tètè mú so. Ẹ tètè fún ní abẹ́rẹ́ dùgbò, ẹ fún ní abẹ́rẹ́ kó tó ya dùgbòlugi. Wo ṣú ara ẹ tó bá fẹ́ lọ́gàá mú ṣòro, wèrè máa ṣe everybody mi báyìí. Kí ló kàn, kí ni tèmi pẹ̀lú tiẹ̀? Mi ò tiẹ̀ mọ̀, èmi ò tiẹ̀ mọ̀ wọ́n rí.
Ẹ kò yẹ kó dúró yín lójúmọ́, ṣé ó nọ́mà bó ṣe ń sọ̀rọ̀ yìí ni? Kò nọ́mà náà.
Mo nọ́mà ju ìyàwó ẹ̀ lọ, ìyàwó ẹ̀ tó gbé sílé kò nọ́mà tó mi, òpònú àgbàyà. Ọ̀yà.
Ẹ jọ̀ọ́ madam.
Wo lẹrù tó rùn wáyé.
Ah, omi ta fi sókàṣẹ láti bí ìjẹta ni òun ló rùn.
Tètè wá da sínú bathtub.
Ah, báwo la ṣe máa wọ́n náà gbọ́ bómi ṣe rùn náà, báwo la ṣe máa darú omi? Ah, báwo la ṣe máa dà sínú bẹ́tọ̀pù? Àwọn ọmọ mi wà nílé náà ó ah no.
Dúró, ohun tẹ wá gbélé lórí tó bá dà sí lára tó fa reaction fún kọ́.
Jọ, kí ló kàn mí? Ta ló máa béèrè ẹ̀ tí nǹkan bá ṣe? Wàhálà tí ẹ nìyẹn, ìwọ ló mú wá. Ìwọ ló tó ti gbé gbére wá, kò sí nǹkan tó kàn mí. Wọ́n ti wá má dọ̀ mí lé mi lórí
o. Ṣé pé ká ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Pẹ̀lẹ́. Ṣe rí báyìí? Ṣé rí kóbìnrin burú gan? Ó bí omi ìdọ̀tí ẹ̀ tó máa ń sọ fáwọn obìnrin, ẹ dúró sílé ọkọ yẹn, tọ́jú àwọn ọmọ yẹn, wọn ò ní gbọ́. Ṣé rí nǹkan tójú wọn máa ń rí sí? Ṣé rí nǹkan tójú àwọn ọmọ yẹn ń rí? Mo lè sọ fún kò ní gbọ́, tí fẹ́ nú ẹ̀ ló máa ṣe. Orí ẹ̀ làǹkọ̀làǹkọ̀. Wo oníyà ẹ̀ ló máa jẹ ètò jù. Ìwọ náà déwájú Ọlọ́run àròjọ ìka.
Lóòótọ́ ni pé Adéwálé ó ṣe dáadáa fún ìyá rẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ tó yẹ kó jẹun ọmọ. Àmọ́ ṣéyàwó Adéwálé gangan gangan sófọ́kọ ẹ̀ láǹfààní láti jẹ́ kí ìyàwó ṣe tọ́ àti bó ṣe yẹ? Ẹ wò ní ayé tá a wà yìí, ẹ jẹ́ á bẹ̀ lọ́hùn pé ìgbàkigbà tá a bá fẹ́ láya, àfi ká fi aya tí ó rí bí ìyá wa. Ah! Kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin obìnrin ẹ̀yin sábà fọ́kọ yín láàyè tàbá àǹfààní láti tọ́jú àwọn òbí ẹ̀? Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà ẹ di òbí lọ́jọ́ kan. Àti gbọ́, ìyá tó ṣalábàárù kọ́mọ ó tó ga, ìyá tó ṣe àìsùn lóru ọ̀gànjọ́ kọ́mọ tó bí ó tó jẹ́ èèyàn. Ẹ mo máa ń sọ kíní kan fáwọn tá a jọ máa ń lọ, tá a jọ máa ń bọ̀, pàápàá jùlọ àwọn ọmọlẹ́yìn mi, wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè tètè là tó tá a bá ní ká ṣe ní ení èjì. Ìyá tó bí wa ó kéré parí 20 ọdún yóò kọ́kọ́ fi sánná ní lórí ayé wa. Obìnrin sì rèé, àwọn ìyàwó tá à ń gbé lé, igi dá ẹyẹ fò ní wọ́n. Òbí wa nìkan, pàápàá jùlọ ìyá wa, ìní ó rí dájú wípé tí nǹkan bá ṣe wá, àfi kó mójútó ọ̀rọ̀ ayé wa.
Fọlákẹ́mi.
Màá, mò ń bọ̀.
Fọlákẹ́mi, ṣé tí ẹ̀dí ṣó gbọ́ mi ni?
Mò ń bọ̀ mà. Five náà ni.
You are too sluggish for my liking.
Sorry ma, five náà ni.
Mi ò gbọ́.
Five náà ló kù ma.
Ṣé wà okay? Èmi tí mo fọwọ́ ọwọ́ ara mi báyìí mo fi ka 10 síbẹ̀ yẹn lánàá. Ṣé o fi pé mi mọ̀ nǹkan tí mò ń ṣe?
Five náà ló kù ma. Sorry ma, lánàá ta fẹ́ close. Ẹ sọ pé kí n kó márùn-ún fọ́rẹ́ yín lánàá ma.
Oh, okay. My bad, mo ṣe rántí ni.
Okay ma.
Even though tí má tẹ̀ wá sọ báyìí nǹkan ṣe bó sọ pé anything tó bá ti rà kó máa kọ sílẹ̀, tó bá ti kọ sílẹ̀, tó bá ti type ẹ̀, wá send ẹ̀ sí mi, wá mail ẹ̀ sí mi. Ṣé mi sọ fún ẹ? Tó bá sọ yẹn sí ìmọ̀ èmi wà kọ́ máa jẹ́ kí wọ́n máa pariwo unnecessarily, kẹ́ máa ṣe rubbish.
Àti rírí inú ayé tá a wà yìí tó jẹ́ pé ọkọ ní ìpèníjà kan, ìyàwó sì kẹ́rù ó bá tiẹ̀ lọ. Ṣé tọmọ bá ní ìpèníjà, ṣé ìyá lè ya dànù? Níbikíbi tẹ́ bá ti ní láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa gbọ́ ètò Òbíríláyé, abala tó gbẹ̀yìn, abala tá ti ṣí ojú òpó lẹ̀ tẹ́ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ láti bá wa dá sí léyìí tá a mú wá. Ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ wípé ìmọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ní ààyè. Mo lérò wípé lè tá a tó mú wá lónìí, ẹ ti kọ́ ẹ̀kọ́ tó nítumọ̀ níbẹ̀. Bó wá láti mọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a máa ń lò níkànnì tá a wà yìí, ẹ̀já ṣí ojú òpó lẹ̀ ká wo èèyàn bíi méjì mẹ́ta tí ó bá wa dá sí. Ẹ amójú ẹ̀rọ mi, ọwọ́ rẹ̀ àmúlélẹ̀. Ẹ ìpè tí ń wọlé sí bí. Hello, the caller.
Hello, olóòtú o.
Àpò àtàrọ̀, bó lójú ọjọ́ lọ́dọ̀ yín?
Àdúpẹ́ o.
Ìṣẹ̀lẹ̀ tá a gbé yẹ̀wò lónìí, kí lẹ rí bá wa sọ sí?
Ah, ẹ wò ó kọ kíkì. Àfi kọ́lọ̀ mọ ràn yàn lọ́wọ́ ni.
Àṣẹ Èdùmàrè.
Àṣà máa ń gbádùn yín gbogbo ìgbà.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni, Ọlọ́run ní fi sú yín o.
Àṣẹ Èdùmàrè.
Ó dàbọ̀, wà ní ká kí yín náà ni o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ eléyìí ti rebete. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì, ẹ má bínú, ìpè ló pọ̀ tí pè fi ń já ìpè. Ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáńlá yìí, ẹ má gbàgbé wípé orí ètò tá a pè ní Òbíríláyé, eléyìí ti wọlé, ètò Òbíríláyé lẹ̀ ń gbọ́ yìí. Hello, the caller.
Hello sir, ẹ kú iṣẹ́ olóòtú.
Ẹ kú bójú ọjọ́ ti rí o.
Orúkọ tèmi ni arábìnrin Fúnmiláyọ̀ Àtìbà. Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Ẹ ṣeun, ìyá wa.
Mo máa ń gbádùn yín gan-an ni o ní gbogbo ìgbà.
Elédùmarè lọ́pẹ́ tọ́ sí.
Ẹ jọ̀ọ́ sà olóòtú, mo dẹ̀ fẹ́ rí yín personally o, but mi ò mọ̀ bí a ṣe lè ṣe tí màá fi rí yín.
Ọ̀dà ìta ṣe ni wípé kí n tó parí ètò yìí, ń fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi lẹ̀. Bá ṣe ríra àtàkókò tẹ́lẹ̀ wá bá mi ní ọ́fíìsì, a máa sọ lábẹ́ aṣọ nígbà tá a bá parí ètò yìí. Ẹ ṣeun.
Ah, wọ́n pe nọ́mbà ọkọ mi, ọlọ́mọ ẹ̀ka yé mi bàjẹ́. Lábẹ́ aṣọ. Àwọn olórí burúkú, àwọn olòṣì. Sọ́ọ̀rì tí bá gbé kí n bá la kíní mọ́ ẹ lórí. Olóṣì. Nígbà tó lọ́kọ rí, o lè mọ bọ́kọ ṣe ń rí. O lè mọ. Ayé mi. Kọ́ mi gbé kọ́lẹ̀. Ah, kẹ́ tó pé màá pè. Kẹ́ tó pọkọ mi mo máa pè é. Ó gbọ́dọ̀ gbé call àwọn olórí burúkú o, má gbé call wọn, má gbé call wọn. Ah, ọkọ mi, kí ló tí nọ́mbà ẹ̀ ń busy? Wọ́n ti pè o, wọ́n ti ṣáájú mi pè. Mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà. Ah, ọlọ́, BP mi ti ga, ìfúnpá mi ti ga o. Ó yá, nọ́mbà busy, nọ́mbà busy. Kí ló ń ṣe àwọn network gan? Ẹ jẹ́ kí call tèmi wọlé náà, ẹ jẹ́ kí call tèmi wọlé.
Rántí ọmọ koríko koríko.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Kí lọ́wọ́ ìṣe lára ọmọ mi? Àjọ kí ni iṣẹ́ ń bí?
Ìgbà táwọn daddy ń pé kẹgbẹ́ wa wá fún lunch.
Kán gbẹ̀yìn wá fún lunch. Àwọn ọmọ náà ní kán gbé wá fún lunch, not ẹrú. Let it sink into your skull that ẹrú ni ẹ nínú ilé, o kì í ṣe ọmọ mi. I have refused to accept you as part of the children in this house. Ó ń ṣe ọmọ mi. Oníka méjì ẹ̀ ń wá síbí. Jọ wọ́n nílé lọ kíá nísìn. Abọ́ gbogbo lẹ́yìn kó mọ̀ pé kí n tó dé, mi gbọ́dọ̀ bẹ́ ẹyọ kankan bẹ̀. Torí gbà yẹn dẹ̀ ni mo máa dé lọ máa dá wàhálà láàrin mi àtọkọ mi. Ṣé o ti gbọ́ mi? Ẹ̀yin ọmọ, ẹ jẹ́ ká lọ jàre. Ẹ lọ jókòó sáyé yín, kí ni tiyín bí?
Má ṣe tako ìṣerere kẹsẹ̀, má ṣe tẹ̀nà aburú. Kí má ṣe ṣẹrú láyé, kémi má ṣe dààmú o.
Tẹ̀ ń bá káàkiri.
Orí mi má ṣe jẹ́ǹdẹ́ ní àpáti bí aṣọ àìlò.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n kẹ́sẹ̀ mi wọlé.
Òkùnkùn ayé ṣú bìrìbìrì o. Mọ̀nàmọ́ná ó ṣojú ọ̀run yèrèyèrè o. Orí máa jẹ́ kẹsẹ̀ bọ́ gbogbo.
Ẹ ló Tolú, ẹ ló Tolú. Àní ṣé bí wọn náà ló wo wo wo, mo sọ fún pé mi jíṣẹ́ òṣì yìí o, mo sọ fún pé mi jíṣẹ́ òṣì yìí, kí ló dé? Ẹ kọ́ lẹ́ni kí lọ ra drink ni, àṣé mi ní múra rárá ni? What's your problem? Ah, kí ló dé? Mo sọ fún yín, mo sọ pé kẹ́ lọ rà fúnra yín, ẹ̀dẹ̀ ní kí lọ rà. Ibẹ̀ ni mo ó dẹ̀ mọ̀ pé ó ṣàmọ̀ pọ̀ mo òṣì tó gbé sọ́dọ̀ mi yẹn, ọmọ yẹn máa ń ṣe bí òpònú. Ó mọ̀, ọmọ yẹn ló dá mi dúró kó múra kó ṣe gbogbo ẹ̀ látàárọ̀.
And you know, ọmọ pé Dayọ̀ kí n like pé kí lọ́ọ́ sí porúkọ ẹ̀, so I was just trying to like take my time. Mi ti ẹ̀ fẹ́ mi ì fi unnecessary wàhálà, but mo ti fẹ́ dọ́dọ̀ yín, mo ti fẹ́ dọ́dọ̀ yín, a ti fẹ́ kúrò níbí báyìí. Wo ó tẹ̀lé mọ nǹkan tó fọ́ nìkan wọ́n inú wọ́n ṣó tẹ̀lé gbogbo nǹkan ló kàn tẹ̀ sú mi lẹ́nìí, gbogbo nǹkan ló sú mi. That stupid afa ẹ̀, ah, ó ríran ni.
Ẹ má bínú máa.
Má bínú kí ni? Dúró ló ṣe wọ́n mọ ìṣú ara ẹ̀. Ṣé each time tó bá jọ jáde báyìí kí gbogbo ayé mọ̀ pé èèyàn burúkú ni mí àbí?
Rárá ma.
Ẹ ó lajú ẹ̀ sílẹ̀ wá sọ pé ò rí mi. Mo ti dábẹ́rẹ́, mo kéré, ò rí mi. Sórí nǹkan tí mo ti máa ń sọ fún ẹ, ṣé tó bá já bó ṣe mọ̀ pé mi kọ́ mo ní ẹ ló má dá sí.
Kémi má ṣe dààmú o, orí mi má ṣe jẹ̀ǹdẹ̀ ní àpáti bí aṣọ àìlò. Òkùnkùn ayé ṣú bìrìbìrì o, mọ̀nàmọ́ná ó ṣojú ọ̀run yèrèyèrè o. Orí má jẹ́ kẹsẹ̀ bọ́ gbòǹgbò, képorí mi má ṣe dànù. Ayé mi jẹ́ onítùmọ̀ o, má jẹ́ ń tòṣì. Béèyàn bá bára ẹ̀ nínú ìgbèkùn, ìyẹn ò gbọ́n mọ́ o. Ẹni pàkúté mú lọ́wọ́ o, ẹ̀gọ́ á tún kọ́ lọ́gbọ́n. Níbi ọlọ́gbọ́n ti sùn tó faṣọ jóná o. Òmùgọ̀ á sọ̀rọ̀, á ní báwo ló ṣe ṣẹlẹ̀ o. Ẹlẹ́dàá mi dákun gbọ́ mi, bá mi ṣe o. Má jẹ́ ń sọnà ni kì í má ṣe mo ṣì jẹ́ ń ṣe rere. Orí inú mi pẹ̀lú tòde, ẹ̀dá kan ẹ bá mi ṣe o. Bí mo bá kò ṣì wáyé o, bá mi tún kọ́.
Kí nìyẹn? Kí ló tún ti ṣe dísẹ? Ó tún ti fọ́ mi ní cup, ó tún ti fọ́ mi ní cup. Jọ́ torí Ọlọ́run, ṣé wọ́n ràn wọ́n ọmọ ìsí mi ni? Ṣé wọ́n yan ẹlẹ́ mi ni? Wọ́n máa ń sọ ẹran mọ́kànkọ́ kọ̀ọ̀kan pa. Ṣọ́rẹ́ ẹni tó mú ẹ wọnú ilé yìí wá, tó mú ẹ wọnú ilé wa kò lè gbẹ́sẹ̀ lẹ́ni. Jọ gbà tí wọ́n bí ẹ àkọsẹ̀jáyé wọ́n sọmọ sí tèmi, wọ́n sọ àkọsẹ̀jáyé mọ́ sí tèmi tó fi yẹ gbogbo nǹkan tó wà nílé mi òun ló fẹ́ run. Dayọ̀ tó mú ẹ wọnú ilé wa, ṣé bó ṣe wà yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà kẹ́yìn, torí tí mo bá hi ẹ́, abẹ́ máa gbà mí ni. Ṣé yóò máa wà nílé ẹ̀ kó fọdùn rọ́? Ibo náà ti rọ́ ọmọ òṣì tó mú wá sínú ilé mi yìí? Ṣé yóò máa wà ní ẹ̀? Dayọ̀, nǹkan tó máa dá sílẹ̀ lélẹ́yìí o, ó bẹ́ẹ̀ tà kó wá mú ọmọ ẹgbẹ́rẹ́ tó mú wá sínú ilé mi kó wá mú kúrò, torí bí ẹ̀kọ́ òkú ìyàbọ̀ lọ́rùn lé. Bàbá Kàsálí security, ọmọ yìí ó padà bọ́sẹ̀ tó bá bọ́sẹ̀ ikú jọ pa ẹ̀ méjèèjì, tó bá bọ́sẹ̀ ẹ̀yìn àti ọ̀gá yín kẹ́ lọ gbégbé ọ̀rọ̀ wá sínú ilé fún mi, ikú jọ pa yín tó bọ́ síta. Ẹ ti gẹ̀ẹ́tì yẹn pa o, kò gbọ́dọ̀ lọ o.
Ibi àgbà méjì bá ti jà, koríko wá fara pa.
BJ Debo Kembo.
BJ Sórí irú rádàràdà wo ni wọ́n mú fún wa tó ń ṣe bọ́lá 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 yìí?
Ìfowó fi ọ̀rọ̀ rádaràdá lẹ̀. Mo ti gbàgbé, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀.
Jẹ́ kí n gbọ́. Ókè ọ̀rẹ́.
Mo máa gbádùn program ẹ̀ ní last week.
Ẹ Ọlọ́run mà ní ká ṣe o.
Ah! Woman tó interview yẹn, tí ó wá padà kọ ní kinní yẹn, tí ó kọ láwọn style tó ń sọ nípa ẹ̀.
Sẹ́rí ibi tẹ́ ti máa ń gẹ̀tẹ̀ wrong rèé o.
Wíìrì bàbá yìí o.
Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ẹ máa ń gbọ́ lórí rédíò, true life story ni o.
Yes.
Honestly, nígbà tí woman yẹn tó wá rí mi one on one tó ti ẹnu bọ̀rọ̀, mo ní láti tútù ẹ̀ tó sì lè jẹ́ kí ilé ẹ̀, family ẹ̀ kó hold. Sórí in this life, àwọn little little things kan bẹ̀ tó jẹ́ pé ó lè destroy marriage.
Yeah.
Tó nígbà tí ìyá yẹn pè tó wá padà bá mi lọ́fíìsì, mo ní láti jẹ́ kó mọ àwọn nǹkan tó ní láti jẹ́ kí marriage ẹ̀ hold. Àwọn bó ti lè máa ṣe fún ọkọ ẹ̀ tó fi jẹ́ pé kò ní ní issue ní marriage ẹ̀ tí inú ilé rẹ̀ fi máa máa dùn.
Bí kí ló kọ bí kí ló kọ jáde tán?
Ẹ àti pé gbogbo nǹkan tó lè mú lérò wọn kò gbẹ́bí ró.
Kí ni gbẹbí ró, kí ni gbẹbí?
Something like that. Kí ni tiẹ̀?
Já mi tán. Ṣé o gbé débẹ̀ ó fún kọ láwọn dọ́gí tó máa gbá style wo ló kọ já mi?
Ẹ gbà mí, kí ni style ní ṣe pẹ̀lú gbogbo tá à ń sọ yìí? Ìyẹn sì kàn ẹ́.
Pé òkú obìnrin lòun náà, ó máa wọn náà lọ̀rọ̀ mọ́lẹ̀.
Ẹ̀dọ́ David, kí ló dé? Ó sì pẹ̀lú wa.
Gbogbo ìtẹ́yìn máa ń sọ yẹn ò mà bí mi.
Báwo ni?
Nǹkan tí mò ń face nínú ilé mi báyìí lórí ọ̀rọ̀ ìyàwó mi. Problem yẹn ó tún fẹ́ kọjá, ó fẹ́ kọjá brain mi.
Ìyàwó ẹ̀ tèmi wá mọ̀ ọmọlúwàbí ènìyàn ni.
Mò ń sọ̀rọ̀ ìyàwó mi. Ṣé ìwọ ló mọ ìyàwó mi jù mí lọ ní àbí mo mọ ìyàwó mi?
Òótọ́ ni náà mo mọ̀, but ó ṣàmà ní reason tó fi ń sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ síta ká gbọ́ ẹ̀, kí ló ń bọ́dà ẹ̀?
Funny point.
Mò ń sọ̀rọ̀ ìyàwó mi fún ẹ. Ìyàwó mi ó yọ ọ̀bùn tó bá ń wó lórí ọ̀bùn.
Ah, ó dọ̀ ọ̀rẹ́. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ tó ń sọ yìí, can I record it?
O lè record ẹ̀, but má sọ ibi tó ti wá lórí ètò.
Ètò.
Kí ló ń gbọ́? Ìyàwó mi ó yọ ọ̀bùn gan. Mo jẹ́ imagine ní for the mo ti notice ẹ̀ for the past maybe 2 months, kò ṣe irun, kò change irun. Mo tún fún un lówó pé kó lọ ṣe irun. Mo jẹ́ mọ̀ pé kò ṣe. Ibi tó yọ ọ̀bùn dé nìyẹn o.
That's too bad.
Bóyá kò dẹ̀ ní time. Kí ló fi? Yes.
Kí ló ń sọ? Mò ń sọ̀rọ̀ ìyàwó mi, ò ń sọ̀rọ̀ pé èèyàn kan jẹ́ busy type. Ìyàwó mi tó yẹ pé full housewife ni. Kò dẹ̀ sọmọ lọ́dọ̀ ẹ̀. Tàbá ní bóyá ọmọ tó ń tọ́jú mi.
Most of the time, ó lè jẹ́ wípé àbí kò tẹ torí kò yé mi ọ̀rọ̀ yìí, I'm dumbfounded. Èmi advice tí lóògùn báyìí bá ń ṣẹlẹ̀, bóyá kẹ́ lọ rí therapist tàbí kẹ́ lọ rí àwọn marriage counselor.
Ẹ wò ó, bẹ́yìn ṣe ń ròyìn ọ̀tọ̀ níbi tí èmi ń rò lọ. Bóyá kó lọ fẹ́yàwó mi àbí kí lè fi.
Bàbá bíjè, ọ̀rọ̀ ìyàwó rí bí ọ̀rọ̀ virus ni. Ìyàwó kan tá a ní àti ní virus kan ní already. Tó bá tún go for another one, you add a virus to the virus.
Èmi náà support ẹ, but ẹ má yẹ kí n parọ́ fún yín, ṣe rí ọ̀rọ̀ obìnrin oríṣiríṣi màá ni wọ́n. Ìyàwó tèmi tẹ̀ ń wò yẹn, tí mo bá sọ fún yín pé a lè wà nínú ilé fún one week, one week báwo, ìgbà míì one month, tí mi bá attempt pé mo fẹ́ fi ọwọ́ kan ìyàwó mi, kò ní move.
You don't mean it.
Tí mo bá tún attempt, ọjọ́ tí mo bá fẹ́ attempt, mo máa ra nǹkan dání ni. Ìyàwó mi máa ń sọ fún mi kémi ra bọ̀kọ̀tọ̀ wa, tó o bá lọ wẹ̀yìn búùtù níbẹ̀, mo ní take away ńbẹ̀. Mi lè pa kí n tó lè fọwọ́ kàn, ọjọ́ mi súyà ni mo máa rà pẹ̀lú chilled Hollandia. Ẹ wo ẹ̀yin tèmi, ọ̀rọ̀ pọ̀.
So ìyàwó ẹ ní àlùmájìrì.
Òun ní bọ̀bọ̀.
Eléyìí tún le o, èmi tèmi ń ro tèmi gan, eléyìí tún fẹ́ pọ̀ ju tèmi lọ.
You know what? Ẹ jẹ́ wo eléyìí, ẹ jẹ́ àkọ́kọ́ gbé dànù. Àwọn bí wá ìjọ ara wa ni. Ẹ jẹ́ àṣàyè. Bíjé. Ah.
Ah,
This is amazing. What are you doing here?
How do you mean? In my husband's office.
So mean pé o ti shop pa ló jẹ́ kó wá bá mi lọ́fíìsì. That's not good.
Báwo ló ṣe ń sound bí old school báyìí? Ayé ìsìn, we make more sales online than àwọn working customers tó máa wá yẹn lọ. You don't know it.
Then o ṣe dáadáa.
Bí wà bíbá ẹ̀ sìn.
Okay.
Àwọn ọmọ mi tí ń attend sí àwọn customers online. Tí mi náà bá ti wọnú ilé lálẹ́, o ṣáà rí mo ṣe máa ń ṣe. Ibẹ̀ yẹn gángan lọ́jà wà from America, UK, everywhere. Bá ṣe ń tà nìyẹn.
Then o ṣe dáadáa fún mi.
How do you mean?
Kí ló tó jẹ́ ká lọ open shop síbẹ̀ yẹn? Adẹ́kọ̀ọ́ gbogbo ọjà yẹn, a kó sínú ilé inú store bì kan. Ẹ nà ó.
Mi sọ pé àní working customer rárá o. Mo ní wọ́n máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n ṣe wá yẹn hìn. Wọ́n ṣe máa rajà. That is it.
Mi ò mọ̀ pé ní ẹ ní àlejò.
Okay.
Hello.
Yes, ma'am.
Who are you?
I'm the secretary.
You want to go dédé barge into my husband's office like that? Is this how you people work here?
No, it's not what you are thinking, ma. Mo wá fún wọn ní program tá a fẹ́ ṣe ní ọ̀sán
Who are you smiling? Ta ló ń pa, kí ló ń pa ẹlẹ́rìn?
Ọpẹ́yẹmí.
No, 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 don't stop me. I don't understand. Kí ni gbogbo eléyìí now? Ah, ah. Because on a norm, tó bá ṣe pé tó bá ti bà yín lára, bẹ́ẹ̀ ṣe máa ń sáré já wọlé, tẹ máa sáré gba nǹkan tẹ nígbà sá kẹtó bọ́ta padà nìyẹn. What do you mean? I'm talking, you are talking. Kò gbẹ́nu òṣì sọ̀hún.
No, ma.
Ah, girl, you go get, you lack manners o. Why you talking to me like that? Are you normal?
Ọpẹ́yẹmí.
Please.
No, ma.
Excuse me.
Oh my God.
Because on a norm, courtesy demand pé o fẹ́ wọnú ọ́fíìsì ọ̀gá ẹ̀ ní normal corporate setting, ó yẹ kó kọlẹ̀kùn, ó kọ̀ barge in bẹ́ẹ̀ yẹn. Ó ṣòbẹ̀ ṣe máa ń ṣe náà.
No, ma, kò ṣe.
Ah, come, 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 come on.
Dorcas, ìwọ máa lọ tẹ̀.
Rubbish.
Máa pẹ́ later. But Ọpẹ́yẹmí, this is not fair.
Please don't give me that.
This is my office. Okay, ìgbà wo lẹ fẹ́ máa lọ?
Eh?
I mean, ó ti ṣe tán padà sí.
Mi ò understand, ṣé òun lé mi ni? Ṣé òun lé mi ni? Ṣé presence mi bẹ́ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní máa ní ẹ lára? Because mi ò understand.
Ẹ̀bẹ̀ tèmi á ṣiṣẹ́
Ṣé torí ìyẹn ló ṣe sọ pé kémi gba olè mi fẹ́ máa lọ? Ó dáa, mi ò lọ. Ṣó ti gbọ́? Mo ṣẹ̀ṣẹ̀ wọlé ní time tó bá dẹ̀ wù mí ni mo máa kúrò níbà. Adẹ̀jọ́ máa close ni. Ṣó ti yẹ?
Hello.
Oúnjẹ ni mo gbé wá.
Ebi ò pa mí. Thank you.
Mi ò gbọ́.
Ebi ò pa mí, ṣé a máa ń jẹ lékè mo yó ni?
No, no, come again, mi ò gbọ́.
I'm not eating.
Ó dàbí pé ó normal. Ó dàbí pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí ẹ.
Babe.
Like, are you normal? Are you okay?
Ọpẹ́yẹmí.
Rubbish. Ṣé mo sí ẹ ti rọ ẹ nígbà kékeré rí? Ṣé wọn tó máa gbé fún ẹ, tó máa gbé sí ẹ lẹ́nu?
This is not fair.
Èmi ṣe wàhálà, mo ṣe wàhálà láti ilé, mo dáná, mo fi ṣọ́ọ̀pù mi sílẹ̀, mo lọ sí kitchen, mo ń sweat, mo ṣe gbogbo ẹ̀, mo fẹ́ ṣìnà bọ́ gbóúnjẹ wá fún ẹ, wàá sọ pé wò ó jẹ. Ṣé tó gbogbo àwọn ọmọ òṣì, àwọn ọmọ rádaràda, ọmọ ẹ ló máa gbé breakfast fún ẹ ní báyìí. Ó máa wọ skimpy, ó máa gbé tíì fún ẹ. Ó kọ́ ló sì já wọlé. Kò mọ̀ pé òun mọ̀ pálí. No, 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 I don't want to know. Ó máa jẹ́ o. By fire, by force and thunder, ó máa jẹ́. Ó máa jẹ́, tó bá jẹ́ tó máa jẹ́ mímọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọpẹ́yẹmí, ah my God.
Tó bá jẹ́ tó máa jẹ́ mímọ́. Bó ṣe máa ń fún wọn ní gbogbo kíní lálátẹ̀yìn lórí tébù ìgbà, ó máa ṣe gbogbo ẹ̀ fún mi. Tá a bá ṣe tán sí wa máa ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo ti dé báyìí. Ṣùgbọ́n mo ti dé báyìí. Bí bá ṣe ṣiṣẹ́ ní shop, mo máa ṣiṣẹ́ bí báyìí. Part time ni ní shop mi. Part time, in fact, almost semi full time níbí báyìí. Màá máa ṣe tó kù ní shop. Ṣé o jẹ?
I'm not eating anything.
No problem. Kò tí ó better tó bá jẹ. Á fi lè yá ni. Àti close náà nìyẹn. We have closed for the day.
Èmi ò tí ì ṣe tán.
Wọ́n bí ẹ̀dá. Wọ́n bí ẹ̀dá. Àbí kí n lọ bẹ́ẹ̀ kí n lọ disgrace ọmọ yẹn. Mú kan ní méjèèjì. Nǹkan close nsìn. Àbí kí n lọ bọ́ ọmọ lórí ibùkún tó wà mẹ́. Kí n sọ gbogbo pé they are closed for the day, kan máa lọ́lé wọn.
Kí ni gbogbo eléyìí? Mo sọ fún ẹ pé nǹkan ò size ìyàwó mi, mo dẹ̀ dá padà fún ẹ pé ok, mo ti rà, mo ti rà bọ́n, mo dá padà, kẹ́ bá mi change ẹ̀ tàbí kẹ́ dówó mi padà.
Ẹ̀rọ àwọn ọ̀pá ẹ̀wọ̀n ti respect yín tó. Ẹ̀yin náà lẹ sọ fún mi pé size 36 actually.
Ẹ̀hẹ́n, ìgbà tí wọ́n sọ pé actually size 36.
That means pé kì í ṣe ìyàwó yín lẹ fẹ́ lọ rà fún, kò kì í ṣe fault mi nínú gbogbo yẹn.
Táwa ni mo fẹ́ lọ rà fún?
I don't know, bóyá àwọn ọmọ kéékèèké tẹ̀ ń kó.
O nìkan tí rárá o.
Mo gbọ́.
Ó wá tí sori tí n bá gbọ́ ẹ̀, àyànmọ́ ẹ̀ máa reset ni. Ta ló rò pé ẹjọ́ ń ṣe ná?
Ẹ jọ̀ọ́, ṣé fẹ́ nà mí ni? Ṣé fẹ́ nà mí ni? Kí ni mo ṣe fún yín tẹ́ fẹ́ nà mí?
Kí ló ṣe fún mi tí mo fẹ́ náà?
Lórí pé dáṣọ padà.
Mo rò pé ó gbọ́n tẹ́lẹ̀ ní mi mọ̀ pé ó gọ̀. Ó ti yẹ àwọn ọmọ tó ní respect yẹn mo pè tẹ́lẹ̀, torí nígbà tí n bá kó bíi mẹ́jọ orí ẹ̀ á pé lé màá rí àlùmọ̀jírí kan lọ fún lélẹ̀, má wọrí.
Àti mọ́lẹ̀ o.
Ok, ẹ ti mólè.
Ó lè.
Ẹ ti mólè.
Ìpín mi dákun mo bẹ̀ ọ́, má ṣe tako iṣẹ́ rere. Kìkìràkìtà mi lókè pẹ̀ má ṣe já sásán.
Láti rí yín. In fact, ìgbà tẹ́ pè mí lórí rédíò ìjọ yẹn tẹ́ni à ẹ fẹ́ rí máa ń gbà ta ló fẹ́ rí mi, kí lẹ́ni fẹ́ bá mi sọ bẹ̀tẹ̀ ṣe dé. I'm so happy to see you today.
Ẹ wò, irú èmi gan dùn láti mọ̀ yín. Ah, ah, Mr. Obìnrinláyé, that big voice on the radio tá a máa ń gbówó ní gbogbo ìgbà. Just like that.
Ọlọ́run ni, torí mo mọ̀ pé n tẹ́ máa expect ni pé n tẹ́ máa rí ọmọ àtóbi bíi Cocoa House.
Bẹ́ẹ̀ ni, my brother, aṣọ ńlá
kọ́lé èèyàn ńlá.
Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa fún yín ṣe lágbára Ọlọ́run. Ẹ wo, ẹ ń gbìyànjú gan ni o, ẹ ń gbìyànjú gan ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ la dẹ̀ ń rí kọ́ lórí àwọn programs yín. Ó tiẹ̀ ní this one particular one tẹ́ ẹ ṣe nígbà kan, oh my God, mo like ẹ gan. Àtìgbà yẹn ni mo ti ń follow program yín back to back. Ẹ dẹ̀ fìgbà kankan disappoint mi.
I love to hear this.
In fact.
Okay, ẹ sọ ìkan náà programs tẹ́ ti gbọ́ rí.
Ah, mo ní mo like kẹ́ni, ṣé mo lè rán yín létí ẹ̀? Ẹ wo ìgbà yẹn, inú program yẹn lẹ ti sọ̀rọ̀ nípa àwọn obìnrin. Ẹ sọ̀rọ̀ pé àwọn obìnrin tó bá ń bo àṣírí ọkọ wọn, tí kò jẹ́ kí àṣírí ọkọ wọn fìgbà kankan tú nígbà tí nǹkan bá kù díẹ̀ káàtó, ẹ nírú àwọn obìnrin bẹ́ẹ̀, ẹni wọ́n ń ṣàpọ́nlé ara wọn ni o, ẹni wọ́n dẹ̀ ń ra àlùbáríkà fún àwọn ọmọ wọn nítorí ọjọ́ ọ̀la. Ẹ tún wá sọ nídàkejì, ẹ ní àwọn obìnrin tí wọ́n ń fi ọkọ wọn ṣe yẹ̀yẹ́, tí wọ́n ń tú àṣírí ọkọ wọn, tí wọn ò jẹ́ káṣírí ọkọ wọn ó bò ní àsìkò tó kù díẹ̀ káàtó, ẹ lórí burúkú ni wọ́n rà kalẹ̀ fáwọn ọmọ wọn. Ẹni wọn kò sí àlùbáríkà fáwọn ọmọ wọn kankan ní ọjọ́ ọ̀la. Ẹ ṣe rí ìgbà tí ẹ sọ̀rọ̀ débẹ̀ yẹn, I was so touched, torí pé kí ni àwọn nǹkan tí a nílò lóde òní nìyẹn, owing to what is happening around now, táwọn obìnrin òde òní nílò láti máa gbọ́ nìyẹn.
Ó mi pé ẹ ń follow mi really nìyẹn back to back o.
My brother, you can say that again.
Ṣé o pé after tí mo ṣe program yẹn, I had so many calls, àwọn èèyàn appreciate pé Particular program yẹn pé ó ti change lives àwọn.
Wọn ò gbúdọ̀ má pè yín. Ọ̀rọ̀ yín ò dẹ̀ gbúdọ̀ má change lives, torí kò sí ìdílé tó gbọ́rọ̀ yẹn tí kò ní ṣàtúnṣe, àfi o àwọn ìdílé tí èṣù ti ń gbé bẹ̀. Ẹ wo, kọ́lọ́ ṣáà máa fún yín ṣe, kó máa ràn yín lọ́wọ́. Ẹ wá wo èmi gangan tí mo wá wá bí mi dédé wá o, mi dédé pè yín. Mo wá show appreciation ẹ̀, mo wá fi ìmoore hàn, because àwọn tó bá ń gbìyànjú báyìí, ó yẹ ká máa encourage yín for you to be able to do more.
Wow, gbogbo yẹn kọ́ ló mọ nǹkan tẹ́ ń sọ yìí.
Ah.
Mo sọ fún àwọn èèyàn wa, à ń gbádùn yín, à ń gbádùn yín, à ń gbádùn yín ni.
Àwa mọ̀.
Mo appreciate
Please, can I have your account details?
Wow, okay.
Okay.
Ẹ ṣe gan ni, ẹ kú dìde.
Ẹ jọ̀ọ́, bá mi manage. Ẹ má sọ pé ó kéré rárá.
Ah, ma, this is ₦1 million.
Eh? You want more than that.
Wow, God bless you.
Want more than that.
God will honor you. Ah, mo appreciate you. In fact, bí mo sọ lẹ́ẹ̀kan.
Ṣùgbọ́n o.
Okay.
Ṣùgbọ́n o, don't relent on your efforts.
I won't.
And if you don't relent, you have places to go.
Wow.
I promise you that.
God bless you.
Amen.
God will honor you. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Amen. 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 Ọlọ́run ṣe.
Ẹ ọmọ yìí dà, ẹ jẹ́ kí n bá wọn àkàtúntò.
No, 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 no. Ẹ jẹ́ kí n máa lọ jẹ́jẹ́. I have a lot of places láti touch kí n tó máa lọlé.
Ẹ ṣé gan ni, mo appreciate you.
Ẹ ṣé.
God bless you.
In fact, inú mi dùn láti mọ̀ yín o.
Wow. Olúwo dẹ̀ ní gbàgbé ẹ̀yin náà.
Àmín o.
Sẹ́rí, tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ti ṣe yìí, a tètè máa grow. But most of them, à ń gbádùn yín, à ń gbádùn yín náà kàn máa ń pariwo, and it take us to nowhere.
Mo ti sọ fún yín, ẹ má worry. Àwọn yẹn náà dẹ̀ wò wọ́n ṣe o, owó ni ò sí. Mo dẹ̀ ti sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ opportunities ló wà tí mo máa já yín sí. Kíní kan lèmi kàn fẹ́, ẹ má relent. Effort yẹn gangan gangan òní kẹ́ intensify. Ṣó ti yé yín? Sí wàhálà.
Ìyàwó mi nìyẹn mà.
Ah, good.
That's my wife.
Eh?
My baby.
She's beautiful.
Sẹ́rí, Thank you. Thank you. I mean, my darling, my beautiful wife, the mother of my daughter.
That's good.
Abisola mi nìyẹn.
Oh, madam.
Madam, ara àwọn olólùfẹ́ wa ni wọ́n. Ah, babe, what happened?
How are you?
Babe.
Madam, I have my eyes on you.
Are you sure she's fine?
Ah, she's good. Yeah. Ìlú tí mo ti fẹ́ wá.
Eh.
Ìlú kan tá ń pè ní Àsongo. Ibẹ̀ ló ti wá.
Àṣongo.
Ẹ nà ó.
Ṣé ìlú kan wà ní Nàìjíríà tó ń jẹ́ Àṣongo?
Ẹ gbọ́dọ̀ máa sọ pé Àsongo yéé buwa ni bàbá ibẹ̀ ló ti wá.
Ṣé pẹ̀lú ni?
Ìyá ìlú kan ni.
Mi ò mọ̀. Ah, ẹ kú ìrọ̀jú gbà yẹn. Ó máa take any time láti understand wa níbí.
Àṣà wọn ò tí ì yé. Ẹni pé dúdú ìdúdú yẹn ọ̀dọ́ ti ọ̀dọ́ wa ń bí.
Ah, okay. Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀.
Ṣé wá rí anytime tí ẹ bá ti mọ̀ pé kí n send kíní yẹn sí yín, just let me know.
Okay.
Ìyábọ̀ ní ẹ wọ ọbẹ̀ yẹn fún ni eléyìí ò mà tí ì ṣe dáadáa. Ẹ jẹ́ ó jiná kó tó di pé kẹ́fọ́ yẹn sí o. Ṣé wọ́n ti máa yín ká dáadáa? Ẹ ti fún wọn lówó, ó ti dà báyìí. Ẹ jẹ́ kó jiná kó tó di pé ẹ bá mi dẹ̀fọ́ yẹn sí o. Mo ti mọ̀ pé wàá dá mi gbèsè. Wọ́n bí ọmọ bú, mo ti mọ̀ pé wàá dá mi ní gbèsè. Mo ti mọ̀ pé wàá dá mi ní gbèsè. Wọ́n kó kíní kan bá mi kọjá ní sọ́dún tí kankan bá fọ́ mbẹ́. O ò ní jẹun lónìí, o sì lówó kankan tí wàá gbà. Bóyá ìran rẹ̀ rà rú ẹ̀ ló fi wá ṣiṣẹ́ níbi bí ọmọ rádaràda kò sí kankan tó wà bí kò jẹun.
Dábọ̀ kẹlẹ́dá mi máa sùn lọ mo bẹ̀ ọ́. Gbọ́ àkúnlẹ̀yàn o. Orí inú mi máa ta kó tó dé o. Ìpín tí mo yan máa gbà bọ̀dé o. Kọ́mọ onílé má padà sùn tá. Orí wá bá mi ṣe o.
Òkùnkùn ṣúbírí, ojú ọ̀run dúdú rẹ̀gẹ̀dẹ̀. Ayé tàwa kórè má ṣe já sí o, ká má sílẹ̀ wọ̀ o. Ọ̀pọ̀ ló ń gbélé ayé yìí tí wọn ò mọ̀ dùnú rí. Ẹ̀rín òde lọ̀pọ̀ ń rí, inú wọn ń bàjẹ́ lójoojúmọ́. Inú ilé ọ̀pọ̀ ń gbóná gírígírí bí ajere. Orí mi dákun má ṣe jẹ́ ń ṣìyàn láyé mi o. Kí má sílẹ̀ aláya bà mí o. Àpèrè orí wá bá mi ṣe kógún. Torí ibi iṣẹ́ bá ṣólówó títí, tó lówó bá dẹrú. Tí àtúnjọ lọ́rọ̀ tó wá tán gbókójọ. Ìyẹn túmọ̀ sí wípé olówó lè padà dẹrú ẹ̀. Iṣẹ́ tó ń ṣe bàbá bọ́mọ òfura ò lè fòṣìta ọmọ. Kẹlẹ́dá mi dákun ṣe ìgbélẹ́yìn mi o. Kí má ṣe dẹni àgbáká bí igbá ojúde o. Ayé mi jó nítumọ̀ láyé mo wá. Jọ̀rọ̀ mi já sáyọ̀ kó má pa mí lẹ́kún mọ́ o. Kórí mi má ṣe gbà Bọ́dé. Kàlátà kó má ṣe dẹ̀rìn mi rú o. Ilẹ̀ tó yọ̀ yìí kó má ṣe yọ̀ mí sínú ìparun. Orí inú mi dákun pé tòde ò kẹjọ jíròrò.
Yeah.
Sọ mọ̀ pé nowadays àwọn kankan ń bẹ tó ń ṣe tí mo rò pé ó ń kú díẹ̀ káàtó fún marriage wa.
Uh-uh.
I just need to tell you. Mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò ń ṣe bó ti máa ń ṣe tẹ́lẹ̀ ló ti máa ń ṣe. And I think this marriage is now being one-sided. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọpẹ́yẹmí, ìgbà tá à ń date, mo lè sọ pé most of the time ìwọ ló máa ń make first move. But now, bóyá ká sọ pé o busy jù ní and mi ò rò pé o busy. If I don't make the first move, there won't be anything between us. And it's not fair. Ọpẹ́yẹmí, is not fair. Kí n lo a month nínú ilé, kí n jáde láàárọ̀ 8 a.m., kí n padà wọlé ní 6 p.m. Tí kì í ṣe pé tó ti bóyá mo travel, tí n bá make first move náà, nothing. What happened?
Okay, baby. Now I understand you. Ìgbà tí wọ́n náà sọ̀rọ̀ ǹsìn, ó ní pé tó o bá make move, èmi náà máa ra dúró mi jẹ. But tó bá make move nǹkan, ṣé mo máa ń down?
Ah.
Mo máa ń down. So ìyẹn ló máa fi mọ̀ pé kò kí really ṣe fault mi. Most times mo make move, kò ní ṣe pé bí a kò wù èmi náà. But I hate being turned down. I hate being turned down because, okay, ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni èmi àti ẹ̀ tá bá jọ wà, a jọ máa mọ̀ pé we are there for both of us, for each other. Do you understand? O ní time. Èmi ò like kó kí n wá sọ́dọ̀ ẹ̀sìn kí n sọ pé, "Okay o, my love, what's up, what's up?" Kò ní, "Ah, ah, ó ti rẹ̀ ẹ́, kíní kan, o fẹ́ lọ ṣe interview kan, o ṣe kíní kan, o fẹ́ lọ ṣe MC bí kan, o fẹ́ lọ ṣe gbá kan." Èmi ò kí máa ń like ẹ̀. So torí ẹ̀ mo ṣe máa ń dúró kó jẹ́ pé ó wù ẹ́ látọkàn ẹ̀, ó wá bá mi dẹ̀, mo máa dẹ́ lóhùn. So that is just it.
Ẹ̀tọ́ Ọpẹ́yẹmí, ìgbà tá à ń date, most of the time ìgbà yẹn ìwọ ló máa ń make first move.
Gbọ́nà, o gbọ́ nǹkan tó kọ́kọ́ sọ, ìgbà tá à ń ṣe kí ni, tá à ń date.
Then what changes?
Ìgbà tá à ń date, my love, you had my time. Ṣé irú attention tó ń fún mi nígbà yẹn ló fún mi ń sìn? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, 100% attention. Tó bá jí, èmi ni. Tó bá ń ṣiṣẹ́ lọ́sàn-án, èmi ni.
Everything tó bá ń ṣe lálẹ́, èmi ni. Ó máa ń fi mí sínú program ẹ̀, ó máa ń fi mí sínú schedule ẹ̀. But ìsìn, ó máa ní ẹ fẹ́ lọ ṣe kí interview kan ní kan, oní program kan, radio program kan, oní kíní kan kíní kan. Àwọn ẹlòmíì lè wọ́n máa pè é sórí program. A fẹ́ rí yín o, ṣe kẹ tẹ gbà ó lẹ máa ṣe tán, a máa bá yín ní rédíò ńsìn o, a máa ṣe kíní kan o. Àwọn yẹn ló ń fún attention. So I rather stay on my own. Tó bá dẹ̀ wà, ẹ̀hẹ́n, and I'll give it to you.
Ó jẹ́ pé Ọlọ́run sì wà bíi tàtijọ́ dẹ̀.
Ẹ̀yin lẹ́sìn bàbá bíi tàtijọ́.
Oh my God. Let me start it.
Baddest. Wait, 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 wait. No, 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 don't go there.
Yeah.
From the back.
Wow.
Oh my God, stop!
Koríko ibi àgbà méjì bá ti jà, koríko afárapa. When I found the peace, then I found the love. Alátakò ni oúnjẹ ń tayọ. Àkàtà dojú di ẹ̀rù ń bọ̀ lọ. Ìyàwó aláṣejù wá pọkọ. Orí mi bá mi ṣe kí n má kan látakò. Lílọ bíbọ̀ mi Èdùmàrè máa bá mi ṣọ́. Bọ́n bá pa àgùntàn fáwọn òdì kò ní kó má pẹ́ díẹ̀ jẹ́. Bọ́n bá kò dìdí ewúrẹ́ fọ́mọ tó ń fẹ́ wọ̀, ó lè jẹ́gun ẹran. Koríko tẹ́rìn bá ti tẹ̀yẹ ò tún gbérí mọ́ o. Ibi àgbà méjì bá ti jà, koríko ń farapa. Ayé kẹnu, ayé lóyún, ayé wúwo, ayé bíntín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mi mọ̀ bóyá ẹ lè bá mi repeat ọ̀rọ̀ yín, torí ó ti ń ṣe mí bí àlá kí n má lọ jí kí wọ́n ní pé ojú àlá mọ́ wà.
Mr. Demola.
Yes, ma.
Mi ò ní like ẹ o. Ṣé fẹ́ máa mú mi ṣe program ni àbí kí lélẹ̀ báyìí? Ọ̀rọ̀ yóò yé mi mọ́ o.
Ibi tá a wà yẹ mọ̀ pé ní ọ́fíìsì mi ńlá wa dàbí wọn ní kámẹ́rà tàbí máìkì iwájú mi.
Okay. I'm going to repeat myself.
Thank you.
Company kan wà ní United States of America where I am based.
Yes, ma'am.
They are into automobiles.
Good.
Ibẹ̀ lọ́kọ mi ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá fẹ́ máa kó àwọn products wọn wá sí Nàìjíríà wa bíbáyìí.
Yes.
Wọ́n wá need ẹni tó máa partner pẹ̀lú wọn, tó máa serve as their representative lọ́dọ̀ wa bíbáyìí.
Here in Nigeria.
Yeah. Now, nǹkan tó tún wá wà ńbẹ̀ ni pé ẹni tó jẹ́ representative wọn wà yìí, ó máa máa travel at least three times in a year.
That's good.
Ṣé tí wọ́n rí travelling yìí, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní mìíràn tó wá rọ̀ mọ́ tí mi lè máa ṣàlàyé báyìí. So mo wá wò pé, well, let me ask Mr. Demola whether he will be interested. So I'm here.
Àdúrà àǹfààní gbogbo ń tẹ̀sán kalẹ̀, kí n ṣe pé mo fẹ́ lọ máa gbélùú òyìnbó táyì kó máa affect iṣẹ́ mi, kí n kàn máa represent wọn. Ma ẹni tó rí ẹ̀ ò pé ní á lóun wà interested.
Okay.
I'm more than that, and mo assure yín, you will never regret it.
I hope so. I hope so.
Why?
Because I have my reasons for asking you this.
Okay.
Ṣé mo pé ìyàwó yín, culture wa níbí báyìí kò tí ì yé wọn dáadáa. Mi dẹ̀ mọ̀ bóyá ó máa wá nira láti máa lọ. Torí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yìí, ó ń take travelling gan o.
Yes, you said so.
Mi dẹ̀ ní fẹ́ ní fuck up.
Ẹ má worry, there won't be any.
You sure?
In fact, tẹ́ bá ní ká bẹ̀rẹ̀ gbogbo process yẹn láti sìn lọ, I'm ready, ma. And I won't disappoint you.
If you are ready, I'm good.
Yes, ma. I will never disappoint you.
There is no problem.
Thank you so much. Ẹ ó yẹ kí ẹ mú nǹkan lénìí.
Kò possible. Kò ṣeé ṣe, òun náà kò ṣeé ṣe ni mo sọ fún ẹ yẹn. It's impossible. Like, what are you saying? Oh, lọ anywhere. Lọ bó.
Ọpẹ́yẹmí, ṣé wọ́n rán ẹ sí mi ni? Ọpẹ́yẹmí ò ní mi lára o. Wọ́n ní ọwọ́ jẹ sàárà ọlọ́jọ́ wọnú, ṣé epo náà ní ọgbẹ́ wà ní tàbí yọ̀ òní agẹmọkúsàrò ọ̀la alágẹmọkúsàrò tí ojú ọ̀bá ti alágẹmọ, ṣé ojú ẹ̀kọ́ tí àrò ẹ. Wo láti ọdún tí mo ti ń bá ilé ayé mi bọ̀, I've never had this type of offer before. Wàá fẹ́ dínà mọ́ mi. Ah, ọfẹ́ jẹ́ kí pìtìpìtì ayé ọgbẹ́.
Adémi, this is not you. Ìwọ kọ́ yìí, wọ́n ti kó ẹ sí mi. Obìnrin burúkú yẹn ti kó ẹ sí mi. Mi ò dẹ̀ ní gbà. Mi ò ní gbà ni mo sọ fún ẹ yẹn. Ò lọ anywhere. Bẹ́ẹ̀ ni mo sọ. Ò lọ́bi kankan.
Ó ti yé mi.
Irú obìnrin òṣìwọ́ nìyẹn. Ọkọ̀ wa wá from nowhere.
Wí ẹ̀, wàá máa gbé married man, married man, wàá wá yọ kúrò lákàtà ìyàwó ẹ̀, wàá máa gbé lọ sí Amẹ́ríkà. Èmi àwa jókòó bí ọ̀dẹ̀, wàá máa sọ pé, "Where is her husband?" Wàá sọ pé, "He's abroad." Ọlọ́run máa jẹ.
Well done.
Ọlọ́run máa jẹ.
Àwọn obìnrin tí kì í fẹ́ kí ọkọ wọn lálàyé, irú wọn ló wà. Ara ilé ẹni òfin akú bẹ́ẹ̀ wọn fẹ́ àjẹyàn bọ̀rọ̀bọ̀rọ̀. Ókè ọ̀fẹ́ sọ mí di dàbò ti dà baálé àtirò àbí? Má gbàgbé wípé tí mo bá lọ, tí ọ̀fà yìí tó bá bọ́ sí, tí àwa succeed, ọjọ́ máa jèrè gbogbo wa ni o. Ìwọ ló máa jẹ́ tó pọ̀ nú ẹ o. Èmi ò dẹ̀ ní gbà fún ẹ.
Ó lọ bí kankan.
Èmi ò ní gbà fún ẹ. Máa lọ níṣẹ́.
Ó lọ anywhere. Ó lọ anywhere. Mo bẹ fi èmi láti ilẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kò sí anybody tó mọ̀ ẹ́. Èmi nìkan yìí ni. Nígbà tí ò sí kankan, tó ń gbọ́kadà, tó ń wọ bọ́ọ̀sì, tá máa fẹsẹ̀ ss rìn káàkiri.
Well done.
Ibo làwọn obìnrin yẹn wà?
Ẹ káre.
Ibo ni wọ́n wà ń gbà?
Ọmọ history o, Wọlé Ṣóyínká.
Ẹ o ṣe.
Ìgbà tó là ń gbọ́kadà ẹ̀jọ́, ṣé wọ́n ló máa ń sanwó ẹ̀? Ìgbà táwọn bọ́ọ̀sì yẹn, ṣé wọ́n ló ń sanwó ẹ̀?
Ṣé o fẹ́ tún wọ́ọ̀sì débi pé màá bẹ gọ̀kadà, màá tún máa bẹ sanwó ẹ̀ lẹ́ẹ̀kọ̀kan tó bá ní change mò ń san.
Ok, amaru yín ẹlẹ́bọ̀kùnrin jìyà, ẹ sanwó ilé, ẹ sanwó anything, bẹ́ẹ̀ lójú yín yẹn ẹ ti bá jìyà.
Mo bẹ́ẹ̀ jìyà.
Èmi á lọ.
Ó lọ́bì kankan.
Kọ̀dẹ̀ tí tó máa ṣe lé lórí.
Ìwọ.
Ìwọ.
Ó lọ́bì kankan, mo sọ fún ẹ, ṣó fẹ́ nà mí ni? Ṣó fẹ́ nà mí? Bó ṣe àwọn ọmọ mi.
You see?
Ṣé o ti fẹ́ nà mí?
Ẹ ṣe mọ nà ẹ
Ah, o ti fẹ́ nà mí o. O ti fẹ́ nà mí. Ó yá, nà mí. Débọ́lá! Débọ́lá ti pa mí o! Débọ́lá ti pa mí o! Débọ́lá ti nà mí o! Débọ́lá ti nà mí o! Débọ́lá ti pa mí o! Ọ̀lọ́! Ọ̀lọ́ mi kankan! Ọ̀lọ́! Gbogbo mi tó bá lọ́jọ́ bá lọ ni. Tó bá ń gbórin tán kọ pé there is fire on the mountain and no one seem to be on the run.
Run lọ síbi.
Èmi àtọkọ mi ni àṣà kọ fún.
Kí ló ṣẹlẹ̀?
There is fire on the mountain, ọ̀rẹ́ mi. Woman tí mo sọ pé wo kókó mọ́kọ mi, pé wo kókó ranjú, kò fẹ́ fọkọ mi sílẹ̀ yẹn.
Kí ló ṣe?
Ó ti fẹ́ gbọ́kọ mi travel.
Lọ síbo?
Èmi ti bá mi. Ó ti fẹ́ gbọ́kọ mi travel ooo. Ó ti fẹ́ gbọ́kọ mi travel.
Wọ́n lọ́ọ̀bì kankan. Ah.
Ọ̀rẹ́ mi, ó dàbí pé wọ́n bó ṣe tó. Wọ́n ti ṣe paper, wọ́n ti ṣe everything. Kọ́kọ́ travel ló kù, wọ́n ti mú date, everything ti set.
Mo ní wọn ò lọ́ọ̀bì kankan.
Báwo ló ṣe mí? Kí ló mean now?
Wàá bí mi wà ní kí ni way out.
Okay, what's the way out? Mo ti gbàgbé.
Ah, tó bá ti délé, kọ́kọ́ mú passport ọkọ ẹ̀ kúrò nílẹ̀. Bá àrọ́kọ̀ àdékò. Without passport, bó ló ń lọ? Kò lọ síbì kankan.
Ní màá lè díẹ̀ kí mú passport ọkọ mi.
Ẹ jẹ́ kó máa lọ́ngbà yẹn.
Ah, no, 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 mi fẹ́ kàn lọ, mi fẹ́ kọ́kọ́ mi tẹ̀lé woman yẹn. Ó wà risky, but I mean, tí wọ́n mú passport ọkọ mi, that's wickedness now. Tó bá fẹ́ travel lọ síbòmí lọ́jọ́ mi nǹkan.
Wàá mú lé lọ́wọ́.
Ah. Ah, ìyẹn máa le díẹ̀ o.
Jẹ́ kó máa lọ.
Ṣé is that all?
Ìkejì, make sure pé o mú contact woman yẹn lórí fóònù ọkọ ẹ̀. Tọkọ ẹ̀ bá ti sùn, rọra mu. Wàá wá pè, wàá wá bù, wàá tán glass.
Ah.
In fact, tó bá rí ọkọ ẹ̀ báyìí, á fẹ́ lè lẹ̀ ń pure water.
Ọ̀rẹ́ mi ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn irú àwọn attitude báyìí nìyẹn wà classless. Like, it's not classy at all. Like, àwọn máa pẹ́ ní tí máa sọ̀rọ̀ sí lórí fóònù.
Má worry. Plastic kan gbọ́kọ ẹ lọ.
Ah, no, no, mi fẹ́ kán gbọ́kọ mi lọ. Dúró, dúró náà, ọ̀rẹ́ mi, má fi mi, tó bá ti fi mí sílẹ̀, àbútẹ́, ta ló tún fẹ́ kú mi kú? Jọ torí Ọlọ́run, ò dẹ̀ sọ̀rọ̀ náà.
Ẹ mo ti sọ nǹkan tó máa ṣe fún ẹ, kò lè tó bó ṣe ń ṣe yìí, wọn ò lè bẹ́ mi dánrú ẹ wò.
Mo trust ẹ náà, ò lè gbà.
Mo ní mú passport ọkọ ẹ.
Torí ẹ̀ náà ló ṣe sí lọ́dọ̀ ọkọ ẹ̀ for now.
Ẹ mo kọ̀wọ́ sí ni, mi ìfẹ́ wàhálà. Gbogbo nǹkan tí wọ́n ń gbà mọ́ra yẹn, mi ò lè gbà o. Ah, ẹyin kan fẹ́yàn kan, ọ̀gẹ̀dẹ̀ kan fẹ́yàn kan, ọkọ ẹ ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di general náà, mi ń ṣe gbogbo yẹn o, àmì ráyè.
Mi ò fẹ́ mú kó le jù, kọ́kọ́ mi máa lé mi bọ́ta bíi tiẹ̀ náà ni mò ń rò.
Tó bá wá lé ẹ, ṣé mi sì ń bẹ̀ fún ẹ? Ṣé mi lé ẹ ni? Àbẹ́ mi sá fún ẹ? Àbẹ́ mi fi ẹ́ sílẹ̀?
Okay, so nǹkan tó ń sọ sí ni pé kí n kọ́kọ́ mú passport ọkọ mi, kí n mú sápamọ́, kí n mú pamọ́ fún un, then I should call the woman. That's the second, àbí?
Tó ti tán.
Okay. Honestly, tó bá jẹ́ if that is because mo rò náà, ìgbà tó ń ṣe paper, báwo ni ọgbọ́n wo la fẹ́ dá? Kò sí.
Kò lọ ibì kankan.
Okay, I'll take his passport then.
Lọ, tó bá dẹ̀ fẹ́ pé woman yẹn, jẹ́ kí n wà lẹ́gbẹ̀ẹ́.
Àṣírí ọ̀rẹ́ mi.
Tó bá ti sọ méjì, máa sọ mẹ́ta. Tó bá ti sọ mẹ́rin, máa A máa bú tó jẹ́ pé
Àṣírí ọ̀rẹ́ mi. A máa bu, mo máa pè mí, máa kọ́ sọ ìṣẹ́ bẹ́ẹ̀ ló máa kọ́kọ́ bá mi sọ̀rọ̀ kó wọlé wọ́n tún bóyá jù mí lọ.
Wọ́n wà kọ́kọ́ sọ̀rọ̀.
Ṣé o máa ṣe rò pé bóyá ẹni tó ń sọ̀rọ̀ yẹn ò lè ra tẹ́mi bá wa gba fóònù lọ́wọ́ ẹ̀ báyìí?
Máa
Máa fàyẹ̀ ẹ̀ tán ni. Tó bá rí ọkọ ẹ̀ báyìí,
Ó máa sá ni.
Kò ní kí wọn ní kíra wọn mọ́.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé ọ̀rẹ́ mi, mo ní white. Ọ̀rẹ́ mi, o ṣé okó àdúró tì mí.
Kí la wà fúnra wa?
Ah, o dúró tì mí. Adúró tì mí lọ́jọ́ ìṣòro, ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ téyàn fi.
No, fi open sílẹ̀. Bọ́lájí, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ó ti fojú gbàsọ lára gẹ̀ẹ́.
Fi mí lẹ́jọ́ ní bá ìbá mi.
O ní problem o. Ojú ò ní rí iná lára sọ láyé àfi kó pa á.
Ẹ gbọ́dọ̀.
Bọ́lájí, máa disappoint ẹ̀yà ọ̀rẹ́ mi lẹ́nu ọjọ́ mẹ́ta, especially you.
Disappointment?
Of course.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ẹ̀ ni o.
Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí frustrate life mi.
Kí ló dé?
Ọpẹ́yẹmí fẹ́ pa mí.
What happened?
Ọpẹ́yẹmí ó ń jẹ́ kí pìtìpìtì ayé ó bá mi.
Kí ló ṣe?
Can you imagine wípé mo get international deal kan?
Okay.
Ìkan náà àwọn fans mi ló gbé dé èèyàn wá.
Okay.
Ó ní ọkọ tó wà nílùú òyìnbó. Wọ́n fẹ́ máa send automobile sí Nàìjíríà. Tèmi ni kí n kàn ta.
Okay.
Torí pé wọ́n rí mi bíi popular figure.
Yes.
Kí n ta, kí n send owó tiwọn sí wọn. Màá rí èrè rẹpẹtẹ.
That's a good deal. Kí ló wá ló ṣe o?
Ah, mo mẹ́yẹ bọ̀. Òun sọ pé dúdú ni àbí pupa. Sọ pé máa ní láti travel out of the country kí n lọ sign deal yẹn.
Yes.
Ṣe ni girlfriend ẹ lọ mú passport mi pamọ́.
Ah! Ó ṣe tẹ́lẹ̀.
Màá ṣe ṣe, you know me. Ibi tó wá fọ́nì sí ni pé àtúnjọ ń wà ni.
Ah! Lọ́pẹ́yẹmí náà.
Ọpẹ́yẹmí ó ń bá mi gbé bí kí n má là. Ọpẹ́yẹmí ó ń bá mi gbé kí n má ṣe rere láyé. À ń torí pé obìnrin ló mú dí ìwà ni o. Torí pé ó jóbìnrin. Mo dẹ̀ ti ń pọ̀rọ̀ ìlówó tí ń láàárọ̀ nínú. Ọ̀rẹ́, ò ti sú mi o.
Ah! But ó wà selfish nìyẹn. Because ọ̀rọ̀ obìnrin pẹ̀lú deal tó wà nílẹ̀, àbí ṣó nìkan tí wọ́n náà ṣe fún un?
Ó mọ̀ mí àti institution láti jọ ń bá bọ̀. Tọ́rọ̀ yìí bá bọ́ sí gbogbo tá a bá rí lórí ẹ̀, èmi àti ẹ̀ la ní o.
It's a good deal.
You better talk to her. Torí tí mo bá bẹ̀rẹ̀ tèmi, BJ, BJ, tí mo bá bẹ̀rẹ̀ tèmi, ah, ó mọ̀ mí o.
Àbí ṣó ní nǹkan tí ìwọ náà wò fẹ́ sòótọ́ ni, àbí ṣó ó kà nǹkan mẹ́ lọ́wọ́ ni?
What do you mean pé ó kà nǹkan mọ́ mi lọ́wọ́?
Ìwọ náà le o.
Ọ̀dà fọ́kà yẹn sá.
Okay. Màá try láti bá a sọ̀rọ̀ because kò sẹ́lómi tó lè support ẹ lórí nǹkan tó wà nílẹ̀ jù náà lọ.
You better do.
At this point in time, I think ó need the support ẹ. You understand?
You better do, ọ̀rẹ́.
I will talk to her. I will. Ẹkùn! Ẹkùn! Gbogbo àwọn ọmọ yẹn ò lè jẹ́ o gbádùn. Intro tiẹ̀ gan bad. Ẹ kú lélẹ́rìí lórí ètò lẹ́nìí. Orúkọ tèmi ni wọn ò lè jẹ́ o gbádùn.
Ó dẹ̀ jẹ́ kí n rẹ́rìn sá.
Ìwọ ló jẹ́ kọ́mọ ọlọ́mọ fọkànbalẹ̀.
But mo ti ń ṣiṣẹ́ yìí kí n tó fẹ́ ẹ.
Ẹ ó yé mi, ọgbọ́n la fi máa ṣe.
Madam, mi bá ní kẹ́ tiẹ̀ fún mi ní chance kí n náà kí n tẹ explain my own side of the story.
Explain? What do you have to explain? Look, I am highly disappointed in you. Ibi tí mo fi ẹ́ sí kọ́ ni mo ti bẹ̀. Ìwọ popular presenter tó ń ṣèrírí ayé, tó ń kọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí wọ́n ṣe lò gbèsè ayé wọn. Àṣewọ̀ gangan lélẹ̀ ò lè dá lára ètò. It's a shame on you. Very big shame.
Maybe bóyá kódà kò má ju 1 or 2 minutes lọ. Don't give me time kí n explain ara mi fún yín. Bóyá tí n bá ṣàlàyé ọ̀rọ̀ mi àti ẹ̀ yé yín.
Kí ló tún kù tó fẹ́ sọ? Kí ló kù gangan gangan tó fẹ́ sọ? Oh, you want to tell me how foolish I was to spend millions of naira on your visa, or how you give your wife, bó ṣe fún ìyàwó ẹ̀ ní nọ́mbà mi, kí idiot yẹn kó máa pè mí lórí aago, kó máa blast mi lórí fóònù.
Èmi fún ìyàwó mi ní nọ́mbà yín?
Mo ń gbọ́ ilé for the first time and I mean it. Mi fún nọ́mbà ah. Ma, kò yí believe pé this same woman òun ló mú passport mi pamọ́ tí ó jẹ́ kí n lè make trip.
I knew it! I knew it was going to happen. Ní ọjọ́ tí mo mú ọ́fà yẹn wá fún, ṣé o rántí? Mo bí ẹ. Mo ní ṣé o máa ṣe ṣe? Oníyàwó ẹ̀ máa gbà. Ó ní kò sí problem. So what is happening now? Kí ló ń ṣẹlẹ̀ nísìn? Eh? Anyways, ìjọ yẹn tó ti sọ fún mi pé ìlú Àṣongo ló ti lọ mú ìyàwó, mo ti mọ̀ pé o ò mọ nǹkan tó ń ṣe. It is over between us. Nǹkan kan kò lè pa wá pọ̀ mọ́. I am tired of the embarrassment.
Ẹ jọ̀ọ́ ma, please give me this one chance, one more chance. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní another chance and I promise you, wàláì, I will make it up to you. Ẹ má jẹ́ kí kinní ìbọn mọ́ mi lọ́wọ́.
One chance you said. See, boy, I've discussed you with my husband. He was very, very irritated and annoyed with me just because I want to help your career. Not knowing that you are just an unserious element. You are not ready for any improve or help. Look, boy, no more us. Nothing more between us. I'm done with you.
Ah. Àfìgbà tí wọ́n àyè kó bá mi.
Ilé ayé kún fún ọ̀pọ̀lọpọ̀ ìrírí. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sọ́mọ ẹlòmíì bí ìlú gángan. Fáṣọlá ni orúkọ mi. Ìdílé onífá la ti bí mi. Ṣùgbọ́n kò sí ìgbà tí mo rántí ìrìn àjò ayé mi tí kò kí ń gbomi lójú mi. Ọmọ aláṣọ ni mí. Ẹ wo àkísà lọ́rùn mi. Àwọn òbí tó bí mi ló fà á bí ìrìn àjò ayé mi ṣe dàrú báyìí. Toró dá mi lójú wípé kò ṣe bí mo yàn rè látọ̀run.
Fáṣọlá, lọ́nà wo?
Bẹ́ẹ̀ là ń bi ni. Ìyá mi jẹ́ ẹni tí ọwọ́ rẹ̀ jí ju ti bàbá mi lọ. Èyí ló fà á tí ìgbéraga fi rúbọ ìyá mi lójú. Débi wípé ìnira ní fún un láti tẹríba fún bàbá tó bí mi lọ́mọ. Kódà àti kí káàárọ̀ lásán, ìnira ni. Èyí tó wá le jù ń bẹ̀ ni wípé ìyá mi ò fìgbà kankan daṣọ àṣírí bo bàbá tó bí mi láàrin ẹgbẹ́, láàrin ọgbà. Kódà ìwúrí ńlá ló jẹ́ fún ìyá mi láti yẹpẹrẹ bàbá tó bí mi lọ́mọ nínú mọ̀lẹ́bí. Èyí ló wá fà á tí bàbá mi rò ó. Wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, wọ́n bá fẹ́ ẹlòmíì, wọ́n gbé ìyàwó lé ìyá tó bí mi. Ìyá mi bínú, wọ́n faraya. Ìyá mi bá fìbínú kó kúrò jáde nílé. Ìgbà tí ìyá mi kúrò nílé tán ló tó mọ̀ yìí pé ọlá bàtà bàbá mi ló módò wọn ṣàn. Ṣùgbọ́n ẹ̀pa òbóró mọ̀. Torí ọ̀rọ̀ ti dẹgun èmi tí wọ́n fìbínú mú kúrò lọ́jọ́ náà lọ. Pẹ̀lú ìgbéraga, kò sí ní tó ń bọ̀ lókè tílé ògbà náà rèé o. Bí mo ṣe dẹni tó ń gbé ojú pópó jẹun rèé. Ṣé bí mo ṣe wá yàn rèé ni? Ìyà tó ti jẹ mí sẹ́yìn kò ṣeé máa ròyìn. Ó sì dá mi lójú wípé kò tí ì dáwọ́ dúró. Ìlọ́po ìyà yìí làwọn náà máa jẹ tí wọ́n bá kọ̀ tí wọn ò ṣe àtúnṣe kí wọ́n tó jáde láyé. Torí ẹsẹ̀ odùfá kan fi ìdí rẹ̀ múlẹ̀. Odùfá Ògúndá méjì. Ó ní òkò sọ́gi sá padà sẹ́yìn. Adífá fún onírèsé, wọ́n ní kó fi ẹbọ ẹwà lẹ̀, ẹbọ ọmọ ni kó ṣe. Ǹjẹ́ onírèsé ò ọmọlẹ́wà, òkò rèsé ọmọlẹ́wà ẹni. Gbogbo àwọn òbí tí wọ́n fi ẹbọ mọ́lẹ̀, wọ́n bọ ẹbọ ẹwà. Ó di dandan kélédùà ó fìyà jẹ wọ́n.
Bẹ́ẹ̀ ni, ó di dandan kíyà jẹ wọ́n nítorí pé àwọn ló ní ilé ayé dùn àwa, wọ́n ṣe wá dà wá sílẹ̀ sínú hílàhílo ayé tí wọ́n ń fojoojúmọ́ gbomijé lójú wa. Ọ̀pọ̀ nínú wa ló ti parí ìrìnàjò, ọ̀pọ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n, ọ̀pọ̀ wà láàrò. Ipò wo gan-an làwa wà? A ò jẹ́ ará ayé, bẹ́ẹ̀ la ò jẹ́ èrò ọ̀run nítorí pé a ò bá olówó tan, a ò sì bá tálíkà tan. Ọmọ ẹlẹ́ran ni mí, Mo wá dẹni tí ń jẹgun. Ṣé tiyín lẹ̀ ń sọ? Tí mo bá mẹ́nu bà tèmi ńkọ́? Owú jíjẹ ìyá mi, òun ló mọ̀ sọ ilé ọlá tèmi dahoro. Ọmọ olówó ni mí. Kò sí ẹ̀dá alààyè kankan tí ò kí ń ṣúgbà pẹ̀lú bàbá mi torí jayéjayé ni. Àwọn obìnrin pàápàá wọn a máa tẹ̀lé bàbá mi torí pé kò sí obìnrin náà tí bàbá mi ò lè náwó fún. Owú yìí bẹ̀rẹ̀, ìyá mi bẹ̀rẹ̀ sí ní jowú. Èyí ló má fà á tí bàbá mi tó fi lé ìyá mi kúrò nílé o. Kò lé ìyá mi nìkan o, pẹ̀lú odindi ọmọ márùn-ún ló lé kúrò nílé. Ṣé wàá rí lẹ́yìn ìgbà yẹn tá a kúrò nílé, ìkórìíra ìyá mi kò tiẹ̀ jẹ́ kí bàbá mi ó tiẹ̀ wò pé ẹ̀yin ọmọ o, ibo lẹ̀ ń gbé o, ibo lẹ̀ ń sùn o, kí lẹ̀ ń jẹ o. Ìrònú yìí òun ló pa ìyá mi o. Lẹ́yìn ìgbà yẹn, wàhálà wa pọ̀ fún àwọn ọmọ. Pìtìpìtì ayé bá wa tó jẹ́ pé méjì ó kú nínú wa.
Mo kú gbọ́ gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀, èwo ni ò yé mi? Torí ìwé mímọ́ sọ, ó ní bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ làwọn ọmọdé rí o. Ó tún tẹ̀síwájú. Ó sọ wípé tọ́ ọmọ rẹ lọ́nà tí ó tọ́, torí tí ó bá dàgbà, a lè máa tọ ipasẹ̀ náà. Àmọ́ àwọn òbí tó ti dàwọ́ ọmọ nù yìí, ipasẹ̀ wo gan-an ló fẹ́ ká tọ̀? Ẹjọ́ ń bẹ lọ́rùn àrò káwọ́ lórí o. Torí pé kí ni? Kì í ṣe ibi tó wù wá la wà yìí. Ibi tí orí dá wa sí, wọn lọ́pọ̀lọpọ̀ wá ṣe bára wa níbí báyìí. Àbí ibi tó wù ẹ̀yin lẹ wà ni?
Rárá.
Nǹkan tí wọ́n sì mọ̀ ni pé ibi tí erin méjì bá ti ń jà, koríko bẹ́ẹ̀ ló máa foríko o. Àwọn ológun ọmọ wọn ti wá di àkọlẹ̀bù. Nítorí irú ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ ló ti wà bí aláìsí. Ẹ ká fòpin sípínyà nínú ìgbéyàwó o, torí ayé àwọn ọmọ ló fi ń parun. Bí mo dẹ̀ ṣe ti sọ tẹ́lẹ̀, ibi tí erin méjì bá ti ń jà, koríko bẹ́ẹ̀ ló máa foríko.
Mommy, Mommy, please don't leave Daddy. Daddy, please don't go. Daddy, ibi tí erin méjì bá ti ń jà, koríko bẹ̀ ló máa ń jìyà. Ẹ jọ̀ọ́, má jẹ́ kí koríko mi jìyà. Daddy, take mommy. Mommy, take daddy.
Àdìtú láyé, ayé ta kókó, kò sẹ́ni tó lè tú. Ọ̀rọ̀ ta ní kéétì méjì má máa gbọ́.
Tí bá ara wọn ìyá o, ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Ìgúnnugún àwọn ìlàkọ̀wú, àdàbà gùdẹ̀gùdẹ̀ àwọn ìlàkọ̀sẹ̀.
Tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ kì í ṣòmí lọ́wọ́.
Gbogbo ẹni tó bá wà nínú òkùnkùn tó ń ta fà sínú mọ́lẹ̀ mi máa rí kedere báyìí.
Ọ̀yẹ̀ kó là dé mẹ́sì Oòduà, ojú awo fẹ́ ríran.
It's none of your business whatever I make from the money.
Fẹlá, 2 million ṣòro mi, mi ò fẹ́.
Really?
Ẹ má yìnbọn, ẹ jọ̀ọ́.
Ẹ kó owó nǹkan tẹ́ bá fẹ́ kó.
Kó wá transfer owó tó wà ní àkáǹtì ẹ méjèèjì.
Tó bá dẹ̀ try láti pe ọlọ́pàá, a máa pa ẹ́.
Bọ̀dé ẹ̀ notice pé inú ilé yìí dẹ̀tí díẹ̀.
I thought as much as well.
Àwọn bá wọn clean ẹ̀, a tún máa gba everything.
Ó máa dẹ̀tí, ó náà gbogbo ẹ ṣe rí.
No. I did nothing. I did nothing. I just say what is in my mind.
Ẹ dúró, ẹ ká ẹ dúró.
Àti kẹta mi ti ń gbádùn ara mi mọ́.
Ti bàjẹ́ o, ayé mi ti. Ẹ máa help mi ni o, torí èèyàn àgbà náà lè sọ wípé tá a bá fọwọ́ tún bá ọmọ wí, a máa fi tòsì fa mọ́ra ni.
Bọ́ọ̀lù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi bá fọwọ́ tó gbọ́mọ wí, ìtú fòsì wọn fi lù ú pa ni.
Ẹ ní tìjú o. Ẹ ní wọn kó èmi náà nígbà lábọ̀. Irú àwọn ìyá ọjọ́ òṣìwò lé ní iná tí wọn mọ time tó yẹ kán máa rìn sí. Kí ló fẹ́ kan tó ń dá plant èèyàn rú bá?
Mákindé ò gbúdọ̀ kú o. A ò fẹ́ kó o lọ, o ò gbúdọ̀ kọ́ fún Mákindé báyìí o.
Dúró náà, ṣé o ti máa ń ṣiṣẹ́ iléeṣẹ́ pọ̀nmọ́ ni?
Gbogbo ẹ̀ ṣe wá ń bú rìrì báyìí, èwo lórí burúkú gan-an?
Òun ní kọ́kọ́kọ́ jẹ́ o.
Mo dẹ̀ ní kí n rán yín létí pé kẹ́ má gbàgbé láti pè mí o. Tẹ́ bá dẹ̀ tún need anything, Uncle Fẹlá, I'm available for you.
Báwo ni ìyá ìyàwó ẹ̀ ṣe máa sọ fún ẹ wípé kó lọ fẹ́ ìyàwó mi?
Ẹ mi mọ̀ bóyá o notice pé tí eyín iwájú bá gẹ̀rùn, èrìgì máa ń gbà ni.
Of course.
Ẹ sórí gbogbo nǹkan tí n bá bẹ sọ́nsìn, mi ìfẹ́ kó yiri ẹ̀wò rárá. Kárọ̀ ọ̀rọ̀ ọmọ, ká ṣẹ́gun.
Kò sí nǹkan tó ní kí n ṣe tí mi ò ní ṣe.
Kí wọ́n àti ọmọ ẹ̀ kẹ́ pack bag yín pátápátá, kẹ́ lọ tèfètèfè níbi tí anybody ò ti ní rí yín.
Ṣé kò dẹ̀ jù yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ò notice pé most of the times, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara ẹ̀ ló máa fi ń nà?
Ọ̀rẹ́ ò yé mi o.
Ẹ sì máa jẹ yẹn lọ ná.
Bó bá wù ká dára ẹni gbàgede láti yanjú. Ajá òpin lójú, ayé kórìíra já. Àgbò ń yọkùn bọ̀lọ̀bọ̀lọ̀, ayé kórìíra àgbò. Ẹlẹ́dẹ̀ pọ̀ra rẹ̀ má bàtà o, wọ́n tún fọwọ́ lé mú. Ọmọ onílé ọlọ́nà ń sun èrò náà, ayé ń yín mú.